Rẹ jẹ́.
The ones that are enthroned.
Juwọ́ ẹ̀yẹ dáadáa sí ọba àwọn ọba.
Wave their hands very well to the King of Kings.
Wàá pe orúkọ Jésù ń gbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ọpẹ́ kan tó kù tó máa dá lọ́wọ́ Ọlọ́run ni.
The last thanksgiving you are going to give.
Wàá bẹ̀ sí dúpẹ́ lónírúurú ọ̀nà.
Begin to appreciate God in various ways.
Dúpẹ́ omi tó o mu tí ò kò dùn lára ẹ̀.
Drink over the water that you think that has not gone on otherwise.
Dúpẹ́ ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀ tí wọ́n sọ pé kò tó.
Thank God for the blood that is running in your body.
Dúpẹ́ lọ́wọ́ ẹsẹ̀ tó jẹ́ pé ó sì ń function.
Thank you. Thank God for the legs that is functioning.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọwọ́ ẹ̀ tó jẹ́ pé ó ń function.
Thank God over your hands that is still functioning.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ojú ẹ̀ tó sì ń function.
Thank God for your eyes that you can still use to see.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí etí ẹ̀ tó sì fi ń gbọ́ràn.
Thank God for the ears that you can still use to hear.
Wàá pe orúkọ Jésù yẹn gbà mẹ́ta.
Jesus three times.
Wàá bẹ̀ sí dúpẹ́ lónírúurú ọ̀nà.
Begin to appreciate God in various ways.
Ọmọ Ọlọ́run, ó ní àdúrà ọpẹ́. Ayérayé ò ṣe kò dúpẹ́ lọ́wọ́ yín lórí ayé mi àtẹ̀yà àtọmọ láti orí wa títí dé àtẹlẹsẹ̀. Ẹ̀yọ́ Ọlọ́run ń jẹ́ Ọlọ́run síbẹ̀ lórí ayé wa. Ẹ pa wá mọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá mọ̀ pé Ọlọ́run yẹn ṣe ọ́ lóore. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
A fẹ́ kọrin, a fẹ́ yin Ọlọ́run.
We want to sing, we want to appreciate God.
Ó lè má kan gbogbo wa.
We may not be all concerned,
Bọ̀ tó bá ti jẹ́ pé o ò sanwó lórí oorun tó ń sùn.
but if it is that you have not paid for the sleep that you sleep,
Tó mọ̀ pé táyìn ò bá sùn fọ́jọ́ kan,
do you know if you don't sleep for just a day,
tó bá fi máa dọjọ́ kejì,
by the following day,
bẹ́yìn ojú ẹ ṣe máa rí, wàá mọ̀ bó ṣe máa rí.
you will know how your eyeball will look like.
Ṣùgbọ́n Ọlọ́run tó ń mú kémi àtiwọ́ ó sùn pẹ̀lú ayọ̀ àti
But that God who has made us to be able to sleep in peace,
Ọlọ́run tí ò jẹ́ kó máa sanwó lórí àlàáfíà tó ń lò.
the one who has not allowed you to be paying for the a good health that you are enjoying.
Mo máa ń sọ, tó bá lo iná ìjọba, dandan ni kó o san NEPA bill yẹ.
If you use the NEPA electricity line, you have to pay for your bills.
Ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣe gbogbo ẹ̀ fún èmi àtiwọ́ lọ́fẹ̀ẹ́.
But that God that is doing everything unto us without asking us for money.
Mo ronú mi jinlẹ̀ ńjọ́ kan.
I thought over it one day.
Mo wò ó pé tó bá jẹ́ pé owó lèèyàn fi ń wà lálàáfíà,
I thought over it that if it is by money that one lives,
ibo màá ti rówó san tọmọ àti tìyàwó nínú ọdún yìí?
how will I be able to pay for the health that I enjoy, I and my family?
Ṣùgbọ́n Ọlọ́run tó ṣe fún èmi àtaya àtọmọ lọ́fẹ̀ẹ́,
But the one who has been doing it unto me and my family free, it is that same God that has done it unto you also.
Ọlọ́run yẹn náà ló ṣe fún ìwọ náà. Wàá jó.
You will dance.
Tó o bá tiẹ̀ tí ìjó ń gbà táwọn kọ́ kọrin àwọn
Even if you have not danced the first time where we had the praise and worship, I want you to dance down to appreciate the King of Kings.
Mo fẹ́ kó o jó báyìí, kó o yin ọba àwọn ọba. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Thank you.
Olóore
Thank you, my benefactor.
Ẹ ṣé. Ẹ ṣé Olúwa.
Gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà a yìn ọ́ olóore wa.
Gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Àjò.
We didn't dance.
Ṣé inú wa ò dùn ni?
Are we not happy?
Àwọn kan parẹ́ sóṣù tá a lò tán yẹn.
Some people died in this past month.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́.
I want to ask you a question.
Irú ẹni tí mọ́tò lọ yà pa ọmọ ẹ̀.
The person that the child was crushed by a vehicle.
Wọ́n lẹ́nu yẹn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ bóyá 2015.
They said that person just started working 2015
Ikú dẹ̀ pa.
and died.
Ṣé ìyá ẹ̀ á wá máa fayọ̀ jóúnjẹ ọdún?
Will the mother be able to eat in joy even this Christmas period?
Èmi àti wa ti la ọdún yìí já.
This you and I, we have skipped through this year.
Torí ọdún tó le kokoko yìí,
You see this very tough year?
ayọ̀ la fẹ́ lọ fi yọ̀ ọ́nú ọdún
We are going to rejoice in the following year.
Nítorí ẹ̀ ló ti yẹ kó o jó fọ́lọ́.
That's why you are supposed to dance for God.
Nítorí èmi àti a fẹ́ lọ yọ̀ ọ́nú ọdún.
Because by next year, you and I want to go and rejoice.
A fẹ́ kó àjọ àdúrà láti inú oṣù wọnú oṣù.
We want to take the rewards of prayers even to the next year.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé.
In all ways, we say thank you.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, olóore wa.
Ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà a yìn ọ́ o, olóore wa.
Gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé bàbá.
Lórí ilé wa ò máa kọ́kọ́ wá. Lórí ìjọ wa ò máa yìn ọ́ o, olóore wa.
Gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé bàbá.
Sókè.
Let us raise up our two hands up.
Àdúrà kan tí màá pè ní tí màá gbé microphone.
That's the only prayer I will call. Before I drop the mic.
Wàá pe orúkọ Jésù ńgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wàá pe Ọlọ́run Akíbi ńgbà kan.
Call the God of Akibi once.
Ọlọ́run Akíbi yóò fún mi lóore oṣù tuntun.
God of Akibi, Give me the goodness, the good gift of the new month.
Wàá pe orúkọ Jésù yẹn ńgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wàá pe Ọlọ́run Akíbi ńgbà kan.
Call the God of Akibi once.
Ọlọ́run Akíbi yóò fún mi lóore oṣù tuntun.
Of Akibi, A good gift.
Oṣù tuntun.
A good gift.
Ó yẹ kó ní àdúrà.
Jésù Olúwa wa.
Amen.
Ó láwọn àdúrà kan tá a fẹ́ gbà láàárọ̀.
There are some prayers they are going to pray this morning,
Ó dẹ̀ ní kan tá a fẹ́ gbà lálẹ́.
and there are some who pray at night.
Ṣùgbọ́n ẹ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa.
But listen attentively to this.
Tó o bá fi ojú di ẹ̀mí Ọlọ́run,
If you disdain the Spirit of God,
ẹ gẹ̀ẹ́tì ẹ̀, o lè bára ẹ̀ níbi tí ò yẹ kó o ti bára ẹ̀.
you can meet yourself where you are not supposed to.
Tó o bá òróró yẹn, tó o bá ṣe àṣepé, tí Ọlọ́run ò bá ṣe àṣepé iṣẹ́ lé lórí bó ṣe ní ká ṣe é.
If God doesn't do the perfection of the oil as He has directed,
Ṣé o mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run tèmi, mi kì í fẹ́ sọ nǹkan tí ò bá ti dáa tí mo rí solution ni Ọlọ́run máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run tá dẹ̀ fún mi.
You know I'm a man of God who don't like telling you evil. If I've seen evil, I don't like saying it, but I will just tell you the solution to the problem.
Òróró yẹn fẹ́ jẹ́ àmì, ó fẹ́ iṣẹ́ méje ló fẹ́ ṣe láàrin ọjọ́ 7 tá a fẹ́ fi lò tán.
I told you the oil will do seven works within the 7 days we are going to use the oil.
Tó bá wá mo wá ní èní nìkan tó kàn tán rẹ bí ọba Sọ́ọ̀lù.
So if you deceive yourself as King Saul and you bring it to
Tó gbọ́ràn láàbọ̀, tó gbọ́ràn ní pípé, ìyẹn wà lọ́wọ́ ẹ̀.
if you are if you are obedient partially, then the rest is left to you.
Ó máa mú wá ní alẹ́ again.
You bring it later at night to the headquarters for vigil.
Tí bá ti gbàdúrà ti àárọ̀ yìí sí, tí bá ti gbàdúrà ti àárọ̀ yìí sí, wàá tún mú wá lálẹ́ ní vigil ti headquarter.
When I pray then you bring it for vigil at the headquarters.
Tó bá tún da Sunday olómi yẹ̀, wàá tún mú òróró yẹn.
On Sunday, you bring it for Babalola Olomiye service.
Àṣepé nìyẹn.
That's the perfection of it.
Gbọ́n mo sọ tẹ́lẹ̀ sí ayé ẹ̀.
But I prophesy into your life,
Ibikíbi tí lying in state lè wà nínú ilé ẹ̀,
wherever there might be lying in state in your house,
ẹni tó rán mi níṣẹ́ máa tú àṣírí ẹ̀.
the one that has sent me will reveal it.
Mi ò sọ̀rọ̀ jù.
I won't talk much.
Ẹni tó lóun ní parí ọdún,
The one that is determined that you not see the end of this year,
ẹ̀mí tiẹ̀ ló fi máa parí ọdún yẹn.
you use the person's life to see the end of this year.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your hands.
A ti dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá wa o.
We have given thanks to our Creator.
Ẹ jẹ́ á gba àdúrà mẹ́ta yìí o.
Let's pray those three prayer points.
Tá a bá gbàdúrà mẹ́ta yìí tán, Olúwa fi nǹkan ńlá kan hàn ọmọ Ọlọ́run kan, àwa sọ.
After the three prayer points, God revealed something great to a child of God, and the person will come out to say,
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà nídìí social media, mi fẹ́ kí afẹ́fẹ́ kan gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ máa pause ẹ̀. Tó bá ti tó time, ẹ máa pause ẹ̀ fún ìgbà díẹ̀.
Please, the media department, when it gets to that junction, you have to pause.
Ó dẹ̀ ní ìtumọ̀.
And there's a reason for that.
Bó ti ń jíṣẹ́ Olúwa yẹn fún mi láàárọ̀,
As the person was delivering God's message to me this morning,
lẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ búrẹ́ ara tí Ọlọ́run dẹ̀ ti sọ fún mi tẹ́lẹ̀.
the Spirit of God was talking to me. And it was part of what God has revealed to me.
Ẹ gbé ọwọ́ méjèèjì sí òkè.
Raise up your hands.
Ẹ jẹ́ á gbàdúrà yìí dáadáa o.
Let's pray very well.
Kò yẹ kí ẹ̀mí yẹn bá wa wọ inú ọdún tá a fẹ́ lọ mú yìí.
That spirit is not supposed to follow us to the new year.
Ẹ̀mí amúnisìn,
The spirit of slavery.
jáde nínú ayé mi.
Get out of my life.
Wàá porúkọ Jésù yẹn gbà méje.
You call the name of Jesus seven.
Ìwọ ẹ̀mí amúnisìn, jáde nínú ayé mi.
You spirit of slavery, Get out.
Oya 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 oya. Ẹ̀yin ọkùnrin, ẹ tún ti bẹ̀rẹ̀ láàárọ̀. Oṣù tuntun la máa wá yìí, oṣù tuntun. Jésù Olúwa. Ohun tí wọ́n sọ fún mi ni mo sọ, torí o ò lè dédé jẹ́ ẹni tá a mọ̀ rí kó dédé gbé nǹkan wá síbí kó máa ta.
You cannot just come here to start selling things without taking permission. We will not allow that.
Gbogbo nǹkan wa, ẹ̀mí la fi ń ṣe àwa.
We do everything according to the spirit.
Ṣùgbọ́n mi mọ̀ pé ọmọ wa gangan náà ló ń ta òróró.
I never knew it was one of our children, but the person ought to have informed us.
Ó yẹ kó rí wa. So kò tí ì ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n ó yẹ kó rí wa kó tó máa ta.
But you ought to have seen us before selling.
Olúwa ní ká gba àdúrà yẹn.
God said we should pray this prayer.
Kò yẹ kí ẹ̀mí burúkú yẹn tó bá wọ inú ọdún tó ń bọ̀.
That evil spirit is not supposed to follow you to the new year.
Ẹ jẹ́ ká bara jẹ́ gba àdúrà.
Let us pray with zeal.
Ọmọ pé ẹ̀mí kan mú bàbá ẹ̀ sìn.
You know our spirit has put your father in captivity.
Ẹ jọ, ọmọ mi tó tí bá ti pe àdúrà yẹn, ọmọ mi tó sọ ẹ̀rí ní àná, Olúwa rán mi sí.
Please, after calling the prayer point, the other child of mine that testified at Mount Carmel yesterday, God has sent me to you.
Ọmọ mi kejì yẹn. Ọmọ mi kejì yẹn tó sọ ẹ̀rí kejì yẹn, Olúwa rán mi sí. Tí bá ti pe àdúrà, kó sáré jáde síta.
You run out when I call this prayer point.
Prayer room mo wà nígbà tí ẹ̀mí mímọ́ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀.
I was in the prayer room when the Holy Spirit was speaking to me.
Ẹ pe orúkọ Jésù yẹn ní ìgbà méje.
Call the name of Jesus seven times.
Ẹ̀mí amúnisìn, jáde nínú ayé.
The spirit of slavery, get out of my life.
Ẹ̀mí amúnisìn.
The spirit of slavery.
Wàá rí bá o ti break ẹ̀gún ilé bàbá ẹ̀ àbó break ẹ̀. Congratulations, o break ẹ̀ lánàá wa, o break ẹ̀ bẹ́ẹ̀ ni.
Broke
From generation to generation, kìíní yẹn ń jà wọ́n lógun.
From generation to generation, they are that battle.
Lọ́mọ sọ fún Ó nítorí pé o mọ ìpè Akínwí.
But I told him, I said, because you have known the calling of Akinbiyi, that battle is over.
Ogun yẹn wọlé. Ó bẹ̀rẹ̀ sí ní sọ, ó sọ fún mi bí kíní yẹn ṣe máa ń ṣẹlẹ̀.
He told me how the thing happens in their family.
Ó sọ ó sọ ó Mo rẹ́rìn, mo ní Ọlọ́run tó lágbára lórí ẹ̀gún.
I smiled. I said, God has power over curses.
But Record yẹn break lórí ẹ̀, ẹ̀gún yẹn parẹ́ lórí ẹ̀ ń tiẹ̀.
But the record was broken. The curse was over.
Bí mo ti ń ti Mount Carmel bọ̀ lánàá, ibẹ̀ mo gbà lọ tí ayọ̀ kún inú ọkàn mi.
As I was coming from Mount Carmel And I was filled with joy.
Ó gbọ́ràn gidi gan bẹ́ẹ̀.
He's very obedient.
Ẹ bá fẹ́ gbádùn ìpè yẹn, á gbọ́ràn tán.
If you want to enjoy my calling, you have to be completely obedient.
Bẹ́ẹ̀ ti gbọ́ràn tán wá ẹ kò sí gbádùn inú ẹ̀.
If you are not totally obedient, you will not enjoy the calling.
Ìránṣẹ́ Ọlọ́run preach fún wa lánàá ní Mount Carmel, ó ní pé ìgbọ́ràn pátápátá.
The man of God preached to us at Mount Carmel yesterday, and he talked about total obedience.
Job tó lọ yàn yẹn ni mo ti like jù. Job 36 11, mo ti fẹ́ràn ẹ̀ jù.
And I love the Bible quotation, Job.
Tó bá ti gbọ́ràn, wàá lo ọjọ́ ayé ẹ̀ nínú afẹ́ àti nínú ìgbádùn.
If you are obedient, you spend your life in pleasure.
Máa ń sọ ọ̀rọ̀ kan pé ìgbọ́ràn máa mú kí ayé kó dùn.
I do say something that obedience makes life sweet.
Á máa mú káyé ó dùn nígbà tí àìgbọ́ràn máa mú káyé ó korò.
And disobedience makes life bitter.
Ẹ gbé ọwọ́ méjèèjì sí òkè.
Raise up your hands.
Ẹ̀mí amúnisìn.
The spirit of slavery is a terrible spirit.
Á, ẹ̀mí burúkú ni, kò dáa.
It's not good.
Ẹ barajẹ́ gbà á.
Pray with In a new month.
Oṣù tuntun la máa wá. Tó o bá fi nǹkan tó dáa bẹ̀rẹ̀ oṣù, wàá parí ẹ̀ pẹ̀lú nǹkan tí ò dáa.
Start this month. You end it
Ẹ pé orúkọ Jésù yẹn ní ìgbà méje.
Call the name of Jesus.
Ẹ̀mí amúnisìn, jáde nínú ayé mi.
The spirit of slavery. Get out of my life.
Ó yá, àdúrà.
Ẹ̀mí amúnisìn. Jésù Olúwa wa.
Amen.
A máa tún àdúrà yẹn gbà.
We are going to repeat that prayer point.
Ẹ̀mí amúnisìn burú.
The spirit of slavery is terrible.
Ẹ̀ màtìgbà tán ti mú àwọn ọmọ Ísírẹ́lì sìn.
Don't you know since they have put the Israelites in slavery?
N tó sọ̀rọ̀ Ọlọ́run, a fẹ́ gbàdúrà mẹ́ta.
Before I preach the word of God, I want to pray the three prayer points.
Lẹ́yìn ẹ̀, máa pe àdúrà mẹ́fà.
After that, I'll call six other prayer points.
Tó bá dalẹ́, máa pe àdúrà 12 gẹ́gẹ́ bí oṣù 12.
And at night, I'll call 12 prayer points as which will signify the 12 months.
Nígbà nígbà bá fi máa gbàdúrà yẹn dórí ìkẹta, wàá sun ẹkún ayọ̀. Kì í ṣe ẹkún kíkorò, ẹkún ayọ̀ ni.
By the By the time you pray the third you weep for joy.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. A gbé mi kalẹ̀ fún generation yìí ni.
And for this generation, I'm
Ó pẹ́ tí mo ti máa ń sọ, ó lè má gba ìran tèmi gbọ́, mo gba ìran mi gbọ́.
You might not believe my vision, but I believe my vision.
Ẹgbẹ́ gbọ́n kan tí pásọ̀ Kọ́láwọlé sọ lánàá, ó ní bàbá máa ó ní bàbá ń sọ pé ẹni tí ò bá ti múra pé ìgbà ń bọ̀ tó jẹ́ pé mi ọ̀n tí ẹ lè rí green light.
You heard what Pastor Kolawole He said, Daddy said, if you are not serious, the time is coming that it will be difficult to see, and it's not a matter of pride.
Bẹ́ẹ̀, iṣẹ́ ti gbéraga. Kàntàkàntàn ló dẹ̀ pọ̀ táwọn tán ti expire ń sọ lẹ́nu.
And the people that expire say a lot today.
Mi ní nǹkan mi ju kí n gbàwẹ̀, kí n gbàdúrà, kí n ṣiṣẹ́ òru.
I don't have any other thing aside fasting and prayer, vigil.
Ọmọ mi ń béèrè pé ṣé ẹ sùn dáadáa. Gbogbo oorun tí mo sùn tó 3 hours mọ́jú lé.
My child was asking, "Did you sleep well?" I said, "I didn't even sleep up to 3 hours."
Ìgbà ń bọ̀ tí màá tún sùn.
The time is coming that I'll sleep.
Gbé ọwọ́ méjèèjì sí òkè.
Raise up your hands.
Ẹ̀mí amúnisìn.
The spirit of slavery.
Kò dákẹ́ ẹjọ́ wọnú ọdún tuntun.
It's not good for you to go to the new year together.
Ó máa ń ó máa ń bọdún jẹ́ ni.
It destroys the year.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ, ó dẹ̀ ti ń wọdún tuntun lọ́ọ̀kan.
And you are looking at the new year in front of you.
Ẹ̀mí kan ẹ̀mí kan mú ọ sìn.
Our spirit has put The spirit of slavery.
Ẹ̀mí amúnisìn. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹgbàá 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 bí ẹni máa kú ṣùgbọ́n ìwọ ẹ̀mí amúnisìn.
Pray as if you are going to The spirit of slavery.
Ó yá, jáde nínú ayé mi.
Get out of my Get out.
Jáde. Àjọ padà lọlé, ó yẹ fúnra. Jésù Olúwa wa.
Amen.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀ múra tó.
Ministers of God, you are not praying enough.
Rè àtẹ̀yàn kan ṣoṣo mo rí tán múra.
I can only see Evangelist Raymond and one other person praying very well.
Ẹ̀mí amúnisìn burú.
The spirit of slavery is terrible.
Ó máa ń ba ọdún jẹ́, ó máa ń boṣù jẹ́ mọ́yàn lọ.
It destroys years, it destroys months.
Ẹ̀mí amúnisìn.
The spirit of slavery.
Mo sọ fún ọ̀rẹ́ mi kan lánàá.
I told a friend of mine yesterday.
Ó wá sí Mount Carmel, mo ní kó wá látòṣogbo.
The person came to Mount Carmel.
Ìyá mi mọ̀ dáadáa.
My mother knows the person very well.
Mo ń sọ̀rọ̀ Pásítọ̀ Joel Ọlátúnjí, ọ̀rẹ́ mi tó wà ní Òṣogbo. Mo sọ, mo ní ibi tí bàbá àtìyá ẹ̀ gbà kọjá, inú májẹ̀mú burúkú ni. Mo lóun ló ń fìyà jẹ yín lọ́wọ́.
I said where the parents also is backed up with a very terrible covenant.
Ó ké. Ó kígbe.
That is what is affecting the child.
Ó bá gbéṣẹ́ tiẹ̀ jáde. Àṣé Ọlọ́run ti fi hàn látọdún bíi 2.
Brought out his phone.
Mo ní kí ló ń ṣe lórí ẹ̀?
God revealed it to him 2 years ago.
Mo lóun múra tó.
I said, "You are not serious enough."
Mo ní ẹ̀mí májẹ̀mú abẹ́ májẹ̀mú burúkú ló bí yín ló ti ẹ̀yin tẹ́ ẹ̀ ṣì ìjọ lọ, ẹ̀ mọ yìí tẹ́ ẹ̀ ṣì ìjọ lọ ẹ̀ mọ yìí.
Those of you that have not gone to the wrong churches, you don't know what you are enjoying. You don't know the value.
Tọ́ bá tó ń pariwo mọ́ yín, tẹ́ rí lídà gidi.
And when they are shouting at you, when they are chastising
Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀mí ìríra ò ní jẹ́ kó á ní bàbá tiẹ̀ tiẹ̀ tí bàbá ti le jù, tí bàbá ti pọ̀ jù.
many of you, because you have reprobate minds, you keep complaining that I don't know what's wrong with him, it's too tough.
Ó dẹ̀ fẹ́ ká yẹ̀ dáa.
And it's because he wants your life to be good.
Kò béèrè, kò bínú pé ò fún un lówó, kò bínú pé ò fún un lóúnjẹ, kò bínú fún ẹ pé ó bínú sí ọ pé káyé ẹ kó lè dà kó mọ́ra.
He's not annoyed that you have not given him money, you have not given him food. He's annoyed for you to be successful in life.
A máa tún àdúrà yẹn gbàǹgbà kan sí.
We are going to repeat that prayer point one more
Tí ẹ̀mí yẹn bá mú bàbá èèyàn sìn,
If the spirit puts your father in slavery
tí ọmọ ò bá múra, á mú ọmọ sìn.
and you are not
Tí ọmọ ọmọ ò bá tún múra, inú ẹ̀ náà máa bí wọn sí. Wọ́n á máa bí wọn sínú ẹ̀mí amúnisìn.
The grandchildren, the generation they will eat in slavery.
Wọ́n á máa jẹun nínú ẹ̀mí amúnisìn. Wọ́n á máa lọ iléèwé nínú ẹ̀mí amúnisìn.
They will go to school in slavery.
Ẹ̀mí yà á mú wọn sìn, kò sọ pé ká má kàwé, kò ní jẹ́ ká fi dá nǹkan rere ṣe.
The spirit will put them into slavery. You will go to school, but you don't achieve any good thing in life.
Á kàn fún wọn láàyè láti máa sọ òyìnbó, ṣùgbọ́n òyìnbó tí ò lókìkí, òyìnbó tí ò lówó nú.
Just give me the opportunity to speak English, but nothing will come out of it. You will not achieve anything in life.
Ìgbà kan tó kù tá a fẹ́ gbà lélẹ̀.
This is the last time we are going to pray.
Kẹ́ ẹ bara jẹ́ gba àdúrà yẹn.
You pray with zeal.
Ẹ pe orúkọ Jésù yẹn ní ìgbà 9.
Call the name of Jesus nine times.
Ìwọ ẹ̀mí amúnisìn,
The spirit of slavery.
àjọ padà sílé.
We are not going back home together.
Wàá pe orúkọ Jésù yẹn ìgbà 9.
You call the name of Jesus nine The spirit of slavery.
Ẹ̀mí ẹ̀mí amúnisìn. Ọjọ́ pé jáde nínú ayé mi.
The time has
Ó yẹ àdúrà. Ìgbà 9. Jésù Olúwa.
Amen.
Ẹ̀mí mímọ́ ní ká gbàgbà kan ṣiṣẹ́.
The Holy Spirit says you should pray one more time.
Olúwa, mú mi kúrò lọ́wọ́ ẹ̀mí amúnisìn.
Lord, deliver me from the spirit of slavery.
Ó mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ ẹ̀mí amúnisìn.
Deliver the Israelites from the spirit of slavery.
Ọjọ́ pé náà lónìí.
The time has come today.
Ẹ̀yin tẹ́ ẹ bá lè ya ẹnu yín ni.
Those of you that can open your mouth.
Àwọn kan ti gba kámú sí wàhálà ayé
Some people have accepted defeat.
Wọ́n ti sọ pé ọdún tó ń bọ̀ pé kì í tún ṣọdún tiwọn.
And they already saying it that next year is not even their year.
Ẹ̀yin tí ẹ mọ̀ pé ọdún tó ń bọ̀ ọdún yín ni.
But for those of you that know 20 is your year.
Ẹ máa fi màá mọ̀ yẹ́ ẹ fi tara gbà báyìí.
I will know you because you pray with The time has Lord, deliver me from the spirit.
Ọjọ́ pé Olúwa mú mi kúrò lọ́wọ́ ẹ̀mí amúnisìn. Ọlọ́run orí òkè mú mi kúrò lọ́wọ́ ẹ̀mí amúnisìn. Wàá gba àdúrà yẹn, ó yà àdúrà. Sọ̀rọ̀. Ẹ̀hẹ́n. You are now talking. Jésù Olúwa wa.
Amen.
Ẹ gba àdúrà.
You better pray.
Mo sọ̀rọ̀ kan fún èèyàn mi kan lánàá.
I told one of my people something yesterday.
Mo lórí ẹni ò pé. Mo ti sọ
I said it's because you don't know what you are doing.
Olóhùn banújẹ́, olóhùn oná ń sọ̀rọ̀ ẹ.
You are saying you are sad that people are talking about you.
Mo ní kábíyèsí òkú tó ti kú ṣàn kì í sọ̀rọ̀ ẹ.
Even the dead, people are still talking about the dead.
Ẹni tó ti kú ṣàn kì í sọ̀rọ̀ ẹ, wọ́n á tún sọ̀rọ̀ ẹ.
People talk about the dead.
Èèyàn kan ló kàn déédéé wò lọ́jọ́ yẹn, ó ti mọtí yó.
Someone, The person was drunk
Mo ní pé wẹ́ pé ọlọ́tí ni kò ní ìdí pọ́ńfèsì. Ó ní wàhálà tí Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ ló kó wa sí o.
and said the problem we are in today is because of Awolowo.
Ó dẹ̀ yé wa.
And he staggered.
Mo ní ẹ̀sà, mo ní mọ́tò ń bọ̀.
I said, "Sir, this is Awolowo's fault."
Olówólọ́wọ́ ló kó wa sí wàhálà wa. Ẹni tó ti kú nìyẹn o.
That is the dead. They are still talking about the dead.
Tẹ́ ẹ̀ bá ti rọ̀rọ̀ Pásọ Gbénga, máa jẹ́ pé Pásọ Gbénga ò ga mọ́.
If you don't talk about Pastor Gbenga, that means he has ceased to progress and it's not possible.
Kò dẹ̀ possible. Ẹ gbọ́dọ̀ rí sọ dáadáa.
You must still talk about me.
Bẹ́ẹ̀ ni ayé mi ò ànítáyé ò bá dáa náà kì í rọ̀rọ̀ ẹ̀ sọ.
If it is not well with you, nobody will have anything to say about you.
Bẹ́ẹ̀ ni.
That's the truth.
Nígbà mo ń gbélé ẹlẹ́kùtù wọn ọ̀rọ̀ mi sọ.
When I was living in the dilapidated building, nobody talked about me.
Nígbà tó jẹ́ pé inú àròfọ̀ làwọn máa ti lọ wó oúnjẹ òòjọ́ wọn.
When the children would go to the mud before they could eat, nobody talked about me.
Báwọn náà ṣe ní rí sọ.
So why won't they have things to say now?
Ọ̀rọ̀ ẹni tẹ́ ń sọ gbogbo ìgbà tó fi ń ga sí.
The person you are talking about is being lifted day by day.
Ogun tí ò ní jẹ́ ń rí sọ mọ́ kò ní ṣẹlẹ̀.
I pray that the battle that will not that will make them stop talking will not Nobody can stop me.
Ó sẹ́ni tó lè dá mi dúró, wọ́n sọ tàdé Wọ́n sọ Oyedepo.
They talk about Ade Adepoye. They are talking about Ade Oyedepo.
Ìyẹn òde ọ̀dẹ wó bẹ̀.
And they are Not even looking at them.
Ìwọ ló fẹ́ dára ẹ̀ dúró.
You are the one stopping yourself.
Ẹ gbé ọwọ́ méjèèjì sí òkè.
Raise up your hands.
Ẹ̀mí tí ò jẹ́ kí tèmi ó ṣeé ṣe.
The spirit that has not allowed everything to be
Ó bá wù ọ́ bá gba àdúrà yẹn dáadáa.
Life, don't pray.
Ẹ̀mí tí ò jẹ́ kí tèmi ó ṣeé ṣe.
That has not allowed things to be possible for I open my hands.
Ó yá kí n tó lajú. Jáde lára mi.
Get out of
Ó yá àdúrà. Ẹ̀mí tí ò jẹ́ kí tèmi ó ṣeé ṣe. Jáde, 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 jáde. Jáde, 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 jáde lára mi. Jésù Olúwa wa.
Amen.
Ẹ tún àdúrà yẹn gbà.
Repeat that prayer point.
Bó o débí, kò ṣeé ṣe.
If you get there, it's impossible.
Bó o débí, kò ṣeé ṣe.
If you get there, it's impossible.
Bó o gbà, kò ṣeé ṣe.
This way, no, it's impossible.
Bó jẹ́ ìwọ ló tún mú yàn wá rí wòlíì, ẹni tó tún mú wá, ayé àtúntètè dájú tiẹ̀ lọ.
If you have brought someone to see the prophet, the person will have a testimony before you.
Ah, bó o tún gbàyàn níyànjú lórí nǹkan kan, bẹ́ẹ̀ ni yẹn bá dẹ̀ ti gbàyànjú yẹn tó tẹ̀lé, á dẹ̀ rí bẹ́ẹ̀, á dẹ̀ dolówó láti bẹ̀. Ìwọ ń tiẹ̀, ayé ẹ̀ ò ní tù.
If you advise people on the steps to take, they are successful. But you, the adviser, there's nothing good about your life.
Bẹ́ẹ̀ni, ìwọ ló máa mú yàn lọ sọ́dọ̀ èèyàn ńlá tó jẹ́ pé èèyàn bí nìyí o, ó kàn gan ní ẹ̀ náà ni o, ó dẹ̀ fẹ́ràn ẹ̀ nìyẹn.
You will be the one to take someone to important personalities, and mere looking at the person, they will fall in love with the people and start helping them.
But Títí ẹ ò ṣeé ṣe.
But for you, it's impossibility.
Kì í ṣe lábẹ́ ìpè tó wà.
Not under this calling.
Àfi tó o bá mọ nǹkan tó gbà.
Except you don't know what you are doing.
Àfi tó o bá gbọ́ràn pátápátá.
Except you are not totally obedient.
Ẹ pe orúkọ Jésù yẹn.
Call the name of Jesus.
Ẹ̀rọ mi kan ló sọ oníṣe kì í rẹ̀ yín ni.
One of my people said, "Are you not ever tired?"
Ẹ̀mí mímọ́ ló ń sá ó ní pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lò wá tó lánàá náà.
Now, despite how you used us yesterday, I said, "I've not even started with you people."
Mo ní mi tí ì lò yín rárá. Ayé wa dáa ló má tá mọ̀ sí.
I'm after our success, our progress in life.
Kí n forí ẹ sọ bí májẹ̀mú tó lágbára táyé àti dá.
For you to go to places of covenant and you become successful.
Ẹ nawọ́ méjèèjì síwájú.
Your hands stretched forward.
Ẹ pariwo kẹ́ ẹ gbàdúrà.
Shout and pray.
Bó kọ̀yàn nílé ìwé, á tún tayọ jù ẹ́.
If you teach people in school, they come out brilliant.
Bẹ́ẹ̀ bó ìwọ ló máa mójú èèyàn mọ business, á tún á tún lọ jù ẹ́ lọ.
You be the one to introduce people to businesses. They will even progress. They succeed. They prosper more than you.
Tí wọ́n máa rákò ńlẹ̀ wá.
For you, you be crawling. You be crawling.
Ẹ̀mí tí ò jẹ́ kí tèmi ó ṣe é ṣe.
The spirit that has not allowed, that has not allowed everything about me.
Tẹ́ ẹ̀ bá ti rí àdúrà yẹn gbà, ẹ jẹ́ kó fún yẹn kókó borí yín.
If you don't pray, I
Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ tó bá jẹ́ pé wọ́n ló fẹ́ borí ẹ̀ yanu, tó bá jẹ́ pé òun ló fẹ́ borí ẹ̀, jẹ́ kó borí ẹ̀. Ẹ̀ náwó méjèèjì síwájú.
Your hands stretched.
Ọ̀tún tuntun láwa yìí.
We are in a new.
Mi ò bá yín gba sìmẹ̀sìmẹ̀ lóṣù.
I will not tolerate.
Ẹ̀mí tí ò jẹ́ kí tèmi ó ṣe é ṣe.
Spirit that has not allowed everything about me.
Kí n tó lajú.
Before I open my eyes,
Jáde lára mi. Ó yà dúró náà. Méje, méje àti ìpè. Bàbá mi ò. Wọ́n lè sọ̀rọ̀. Ìyájàre tó sọ̀rọ̀. Jésù
Olúwa. Dókítà, wọ́n máa gbé èèyàn kan wá sọ́dọ̀ ẹ̀.
Someone will be brought to you.
Aláìsàn.
A sick person will be brought to you.
Má treat ẹ o.
Don't treat the person.
Oṣù yìí ni o.
It's this month.
Oṣù yìí ni o.
This month.
Wọ́n máa gbé wá.
They will bring the person.
Má treat ẹ o.
Don't treat the person.
Bó ti wù kí ẹni tó gbé wá súnmọ́ ẹ tó.
No matter how close the person that brought the patient might be, don't treat the person.
Má treat ẹ. Wọ́n ní gbàdúrà fẹ́yàn kan lórí fóònù, orúkọ Jésù.
I was asked to pray for someone on phone. I said, "In Jesus' name, in Jesus' name."
Mo kàn gbà ṣá.
I just prayed And I told the person,
Bá sọ fẹ́ ni ẹ. Ọmọ ló jẹ́sẹ́ ni.
Wọ́n lọ assistant pastor wa lẹ́kọ̀ọ́ ní church wa lẹ́kọ̀ọ́.
The assistant pastor at Lagos branch.
Wọ́n pè ní wọ́n pè lọ́látúnjí. Mo kàn sọ fún Ọlátúnjí, mo lẹ́gbọ́n ìyàwó ẹ̀ máa kú.
I said your sister-in-law will die
Mo ní iṣẹ́ tó ṣe, ibi tó ṣe ti pọ̀ jù.
because she had done a lot of evil.
Mo ní tó bá kúrò lórí àkéte àìsàn yẹn, Ọlọ́run ò pè mí.
I said if she's healed from that sickness, God has not called me.
Ẹnjìnìà Olúwàjọbí ń sọ fún mi lánàá, ó ló ti fàyè, ó lẹ́ni yẹn ti kú ọ.
Engineer Luwayobi was telling me yesterday that the woman died.
Ó ní lágbájá ti ń pè mí látọjọ́ bíi mélòó, mo ní ẹ̀mí tí mo wà náà dùn.
That so so person had been calling you for days.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wá burúkú wù, ẹ múra sí.
Those of you that know how to behave wickedly, continue.
Ọjọ́ ń bọ̀.
A day is coming.
Tẹ́ ẹ mọ̀ yẹn bàjẹ́, tẹ́ ẹ mọ̀
Those of you that know how to destroy people, you know how to rebel, you know how to conspire, continue.
Ọjọ́ ń bọ̀ tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run á pe orúkọ Jésù, tó Olúwa sọ pé òun ò gbọ́.
A day is coming that the man of God will call in Jesus' name and God will say no.
Ẹ múra sí.
Continue.
Ọjọ́ yẹn dé tán.
That day is fast approaching.
Ó máa ń sọ, ẹ bímọ àbẹ́ bímọ?
I do say it, you have children.
Ẹ já gbàdúrà.
Let us pray.
Ẹ̀mí Mímọ́ ní ká tún àdúrà yẹn gbàǹgbà kan.
The Holy Spirit says we should repeat that prayer point one more time.
Ẹ̀mí tí ò jẹ́ kí tèmi ó ṣeé ṣe.
The spirit that has not allowed everything to be possible in my life is impossible.
Kò ṣeé ṣe.
Everything is impossible.
Orin kò ṣeé ṣe náà ni.
You sing the song of impossibility all the time.
Ọ̀rọ̀ kò ṣeé ṣe ló wà lẹ́nu ẹ̀.
The words of your mouth are impossibility.
Ẹ̀mí yẹn fẹ́ jáde wá.
That spirit wants to get out.
Ẹ̀mí yẹn fẹ́ jáde wá.
That spirit will get out now.
Ẹ̀mí yẹn fẹ́ jáde wá.
Spirit will get out now.
Ẹ pe orúkọ Jésù yẹn.
Call the name of Jesus.
Tagbára tagbára ní ìgbà mẹ́sàn-án.
With power. Nine times.
Ẹ̀mí tí ò jẹ́ kí tèmi ó ṣeé ṣe.
The spirit of impossibility in my life.
Kí n tó lajú.
Before I open my eyes, get out of my body.
Jáde lára mi. Jáde lára mi, ó yà dúró. Ìgbà mẹ́sàn-án. Oya, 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 oya. Ó jáde jàre, ọ̀gá yẹn wàá pọ̀. Jésù Olúwa wa.
Amen.
Ṣadé, ẹ kó àwọn ọmọ kéékèèké yẹn kúrò bẹ́ẹ̀. Spíkà yẹn ó ń wọnú etí wọn. Bó ṣe kẹ́ kó wọn wá sí yàrá ibi, bó ṣe kẹ́ kó wọn wá yàrá ibi, kéèyàn kan dúró tì wọ́n, kan ṣílẹ̀kùn ibi sílẹ̀, kẹ́ni yẹn náà kó lè máa gbọ́, kó lè máa gbàdúrà. Torí mi fẹ́ kéèyàn kan máa gbàdúrà, torí ó dé tí gbọ́ mi pé àwọn yẹn ń fọwọ́ bo etí wọn, kò dẹ̀ dá. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your hands.
Ẹ gbé sókè dáadáa.
Raise up your hands properly.
Ẹ jẹ́ á gbàdúrà nígbà mẹ́ta.
Let us pray this prayer three times.
Ohun tí ò jẹ́ kí àdúrà mi ó gbà.
What has not allowed my prayers to be answered?
Jáde nínú ayé.
Get out of my life.
Wàá gba àdúrà yẹn gidi gan.
You pray very well.
Ohun tí ò jẹ́ kí àdúrà mi ó gbà.
Everything that hinders my prayer from being answered.
Ó yá, jáde nínú ayé mi.
Get out of my
Ó yá, àdúrà. Èmi ò gbọ́ o, mi ò gbọ́ o, méje ni o. Oya, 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 oya. Jésù Olúwa wa.
Amen.
Má gbàdúrà yẹn, gba mẹ́ta la ń lọ.
We are going three times in that prayer point.
Tí ò jẹ́ kàdúrà ẹ̀ ó gbà, àfojúdi ń tẹ́lòmí.
Some people, their prayers have not been answered because they take things in levity.
Àìgbọràn ń tẹ́lòmí.
Some people, theirs is disobedience.
Ó lè lẹ́lòmí, ó lè.
Some people, theirs is step.
Ọlọ́run ò kàn tí ìyìnbọn pánú ẹ̀mí.
It's just that God has not shot you spiritually.
Kó máa jà, kó máa pa ìdá mẹ́wàá, kó máa pa kó máa ja Ọlọ́run ní olè.
For you to rob God, for you not to pay your tithe, For you to rob God.
Bẹ́ẹ̀ ni, Ohun tí ò jẹ́ kàdúrà ẹlòmíì ó gbà.
What has not allowed some people to be answered?
Ẹ gbọ́, kì í ṣe ogun oṣó, kì í ṣe ogun àjẹ́ o.
At times, it's not the battle of witches and wizards.
Ìwà ọwọ́ ẹ̀ ni.
Some people, it's because of their ways of life.
Òun ló mọ gbogbo nǹkan ju ẹni kò sí nǹkan téèyàn mọ̀ lójú tiẹ̀.
There is nothing any other person knows.
Gbéraga.
It's pride. You are so full of yourself.
Ló mọ nǹkan tán.
You know everything. You are an island.
Agbéraga sọmọdé, agbéraga ságbà, agbéraga.
You are proud to both young and old. You don't respect anybody.
Bẹ́ẹ̀. Ohun tí ò jẹ́ kàdúrà tiẹ̀ gbà ni.
That is the problem of some people. That's why their prayers have not been answered.
Ọtí mímu tiẹ̀ kárẹ̀ kó máa rùn bí òkú ènìyàn láì tí ì kú.
Your own Your own is to be drinking.
Sìgá mímu.
You drink to stupor and you be stinking. You smoke.
Kankan ò jẹ́ kàdúrà ẹ̀ ó gbà.
Something has hindered your prayers from being answered.
Ìwọ ní ahun. Èṣù gan tún lawọ́ ju ẹlòmíì lọ.
Even the devil is even generous compared to some people.
Ahun tẹlòmíì.
You are so stingy.
Ahun ti ba yí ẹlòmíì jẹ́.
Stinginess have destroyed some people's lives.
Ó ní ò jẹ́ kàdúrà ẹlòmíì ó gbà.
That is why your prayers are not answered.
Bẹ́ẹ̀ ni ò jẹ́ kó gbà.
That is why.
Nǹkan kan wà nú ayé ẹ̀ tó ń takò àdúrà.
There is something in your life that hinders your prayers.
Wọ́n tiẹ̀ kọ́lọ̀ ń ṣe ọ́ lóore kó porí Ọlọ́run mọ́ra ń tiẹ̀.
Yours is to keep the goodness of God. When God has done something good in your life, you will not share your testimony.
Ó ní kálukú máa mú tiẹ̀ ń bẹ̀ o.
Just pick yours.
Mo ti mo ti ń ṣàkalẹ̀ wá, mo ti ń dàkalẹ̀ wá.
Pick yours out of the ones appointed.
Ohun tí ò jẹ́ kàdúrà ẹlòmíì ò gbà.
Oh, the thing that has not allowed some people's prayers to be answered is they talk too much.
Ẹjọ́ wẹ́rẹ́wẹ́.
They are talkatives.
Ẹjọ́ wẹ́rẹ́wẹ́.
They talk too much.
Ọ̀tẹ̀ dídì.
They conspire.
Òun ni ò jẹ́ kàdúrà ẹlòmíì ò kẹ́ni má ní tẹlòmíì.
That is- Some people, they don't want any other person to be successful in life. They are so envious.
Bẹ́ẹ̀ni, kó máa rí pé ìgbéga èèyàn kan bọ̀ kó dẹ̀ bẹ́gi.
When you see that someone wants to succeed, you just cut it off.
Ọwọ́ àgbà báyìí kò gbà wá.
Now you are praying, your prayers are not answered.
Ó sọ àwọn wòlíì Ọlọ́run dèké.
You have turned the prophets of God to false prophets, and the problem lies with you.
Ayé ẹ̀dẹ̀ ló Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your hands.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Àìgbọràn tiẹ̀ ń kọ́.
What about yours? It's disobedience.
Ẹ pe ẹ pè é dáadáa.
Call him.
A rán mi sí yín ni.
I've been sent to you.
Àwọn tó máa gbọ́ agbọ́táyé wọn á dẹ̀ dá láyé.
Those who will hearken will hearken and will be successful in life.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìjọba ọ̀run pọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ mi, àwọn tá lọ á lọ, àwọn tá dúró á dúró.
There are many candidates of heaven in my ministry. Those who will go to heaven will go.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, bẹ́ẹ̀ wọ́n méjèèjì sí òkè.
Raise up your hands.
Ọlọ́run ti lànà àkọ́kọ́, ṣùgbọ́n ṣé o fi mọ Ọlọ́run yẹn nígbà tó lọ?
God paved your way the first time, but were you appreciative?
Ẹ gbé sókè dáadáa.
Raise up your hands.
Ohun tí ò jẹ́ kí àdúrà mi ó gbà.
That thing that has not allowed my prayers to be answered.
Jáde nínú ayé o.
Get out of my life.
Jáde nínú ayé o.
Get out of my life.
Ó ń gbàdúrà.
You are praying.
Ó ń gbàwẹ̀.
You fast.
Ṣùgbọ́n nǹkan kan náà ni.
But something in that.
Ẹ pé orúkọ Jésù ní ìgbà 7.
Call the name of Jesus seven times.
Lẹ́yìn àdúrà ẹ báyà.
After this prayer point,
Ìyá ohun tí Ọlọ́run fi hàn ìyá yẹn á wá sọ.
the
Ẹ̀yin social media, ẹ pọ̀ sí díẹ̀, ẹ ti sọ fún wọn pé tó ń padà bọ̀.
Say what God is Raise up your hands.
Ẹ gbé ọwọ́ méjèèjì sí òkè. Ohun tí ò jẹ́ kàdúrà mi ó gbà.
What has not allowed my prayer that lives in my Fire of God.
Tó ń gbénú ayé mi. Iná mú jáde. Iná mú jáde.
Fire of God.
Kí má bàa dẹrú àdúrà.
Not become
Kí má bàa jẹ́ aládùúrà lásán. Ó yá jáde. Ìbínú bíi ti wèrè ní tiẹ̀. Ó yá jáde. Obì yíyàn ní tiẹ̀. Ó yá dúró. Méje, méje, méje. Jésù Olúwa wa. Mo ń sọ fún èèyàn mi kan lánàá.
I was telling one of my people yesterday.
Mo ní mo kàn ní sọ ìwà ọ̀rẹ́ ẹ̀ fún ẹ.
I just want to tell you the characters of your friend.
Mo ní olè ni.
He's a thief.
Mo ní ó dẹ̀ wò mí sùnsùn, ó dẹ̀ gbá mi.
The person looked at me and duped me, and the person has been duping me for a very long time.
Mo ló pẹ́ tó ti ń gbá mi, mo ní Bẹ́ẹ̀ mi ìfẹ́ ṣe nǹkan kan.
But I don't want to do any. I didn't want to do anything.
Tó bá jẹ́ pé ẹni tí mi mọ̀ ni.
There to be someone I don't know.
Mo ń sọ fún.
I was telling the person.
Ó gbàgbọ́, ó gbàgbọ́, ó ti pẹ́ tèmi ti mọ̀ pé ó ń gbá mi.
Whether you believe it or not, I know the person has been duping me for a very long time.
Ó dẹ̀ fẹ́ mo ti ń sọ fún ẹ, but àṣírí ẹ wá tú sí kan náà àwọn ọmọ mi lọ́wọ́, ó mú tán báyìí ni.
But one of my children caught the person red-handed.
Ọmọ ní, "Bàbá, ẹ má sọ nǹkan kan."
And the person said, "Daddy, don't say anything.
Mi ready àti sọ nǹkan.
I'm not ready to talk."
O ò lè sẹ̀ mí ń gbò. Tó bá ti sẹ orí nígbò, kì í ṣe èmi nìkan ló sẹ̀ ń gbò.
If you give me headbutt, you have not given me alone.
O ò dá sẹ̀ mí nígbò. Nǹkan kan ò jẹ́ kàdúrà ẹ̀ ó gbà.
Something has not allowed your prayers to be answered.
Ìwà ọwọ́ ẹ̀ ni.
And it's the character you have.
Kó Kó o ní Ọlọ́run ní kó o sin kó o ní ṣọ́ọ̀ṣì Promise Land, kó o tún máa lọ ṣọ́ọ̀ṣì ibòmíì, kò lè jẹ́ kádùúrà ẹ̀.
For you to say there's God in Promised Land and you still somewhere else.
Ọkàn kan tí ẹni ìpè fi ń gbàdúrà lé ọ lórí kò lè jẹ́ káyé ẹ̀ kó ní ìtumọ̀.
The plain mind that the man of God used to pray for you would not allow your prayers to be answered. The hypocrisy, eye service.
Torí nǹkan tí wọ́n ń rí gbà lọ́wọ́ èèyàn kan, ò lè bá sòótọ́ ọ̀rọ̀.
Because of what you collect from people, you cannot tell them the truth.
Kò lè jẹ́ kádùúrà ẹ̀ gbà.
Your prayers cannot be answered.
Ó lè rìn jìnnà.
You cannot move far in life.
Ẹ mo ń dà á lẹ̀ báyìí.
I'm telling you now, all those things that hinders prayer.
Bẹ́ẹ̀ni. Ìwà gàbàgebè.
Hypocrisy.
Bẹ́ẹ̀ni. Ẹsẹ̀ kan nílé Ọlọ́run, ẹsẹ̀ kan ẹsẹ̀ kan ń ta.
One leg in the house of God, the other leg outside.
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa gbé ẹgbẹ́ ayé yẹn lọ ni?
Is that how you want to keep living your life?
Nígbò bá yá, àwọn kèfèrí ni wọ́n máa better.
Later on, unbelievers will tell you to your face that they are better than you. You give them a say over your life.
Jẹ́ gbàdúrà yẹn gbà kan sí.
You better pray one more time.
Ẹ pé kẹ́ ẹ porúkọ Jésù yẹn nígbà méje.
Call him. Call the name of Jesus seven times.
Ohun tó ń gbé àgọ́ ara mi.
That thing that lives in my body, my ways of life, that not allow my prayers to be answered.
Ìwà ọwọ́ mi. Tí ò jẹ́ kàdúrà mi ó gbà. Iná mú jáde inú ayé.
Fire of God, take it out of my My ways of life, my character.
Ìwà àti ṣe mi. Òfin kó o fojú di ọ̀rọ̀ Ọlọ́run.
For you to take the word of God with levity, is then the word of God.
O fojú di ọ̀la ẹ̀. Ẹ pé orúkọ Jésù yẹn nígbà méje.
Call the name of Jesus seven times.
Ohun tó ń gbénú ayé mi.
That thing that lives in my ways of life, that not allow my prayer to be answered.
Ìwà ọwọ́ mi. Tí ò jẹ́ kàdúrà mi ó gbà. Oṣù mi là tún mú ìwà o.
We are in a new month.
Ṣé yẹ kó o tún lò lásán náà?
Supposed to Get out of my
Ó yá, jáde nínú ayé mi. Ó yá, dúró. Bẹ́ẹ̀ lè sùn. Jésù Olúwa wa.
Amen.
A fẹ́ pe Ọlọ́run yẹn lé ní, ó dẹ̀ máa dáhùn.
We want to call God today and he's going to answer.
Ohun tí mo ń ṣe máa ṣe ń gbà kan sí.
I will do what I'm doing one more time.
Ọ̀dàlẹ̀ ń tiẹ̀, kó dalẹ̀.
Yours is to betray.
Ọ̀lẹ ń tẹ́ lómi.
Some people, there is laziness.
Torí ọmọ mi kan ọkùnrin tó ń wà lórí òkè, mo ṣe ra kòbókò, mo ní màá fẹ́ nà ẹ́ pa.
Because of one of my children that is on this mountain, I bought hospital.
Ó lè kọkùnrin kùnrin kó kọkùnrin dẹ̀ máa sùn.
I will beat you for a man to be sleeping.
Bóòrùn mú, á sùn.
If it's sunny, he will sleep.
Bẹ́ẹ̀ ni, bí container yẹn bó ṣe ń gbóná ririri tó yẹn, wọ́n á sùn bẹ́ẹ̀.
As hot as that container is, he will go there and will sleep.
Á dẹ̀ lọ bẹ̀, á dẹ̀ lọ máa sùn bẹ̀. Mo ní màá fẹ́ ba tiẹ̀ jẹ́.
I said I will deal with you.
Màá ná tiẹ̀ bàjẹ́.
I will beat you.
Ọkùnrin tó yàwó tó bá ti fẹ́ yàwó, ayé ìyàwó ẹ̀ bàjẹ́, ọ̀lẹ nìyẹn.
When you get married, your life, the wife of your life will be destroyed.
Ebi á pa àwọn ọmọ.
Your children will be hungry.
Ìyà á jẹ àwọn ọmọ.
Your children will suffer.
Èmi ló last ní Mount Carmel lánàá.
I was the last person to leave Mount Carmel yesterday.
Òru mo fi wọlé.
I came back very late at night.
Mo ti ń dé ni mo tún gbalé ọmọ mi lọ.
As I was getting to Akure, I went to my child's house.
Nígbà wọn fi máa dáná gan, ẹnu mi gan ti rọ mi, oúnjẹ ń gbọ́.
Even by the time I got home, I couldn't eat again.
Ìwà ọ̀lẹ, sọ fún mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ò jẹ́ kàdúrà ẹ gbà pọ̀.
A lot of things hinders your prayers.
Ọ̀lẹ.
Laziness.
Bó bá wá rí táyé àwọn kan bá ń tàn wá wà níbi táyé wàá máa dìtẹ̀, wàá máa sọ̀sọ́kúsọ.
When you see people shining, you conspire, you envy them.
Ó máa price tán pay.
Do you know the prices they pay?
Wọ́n sọ fún èèyàn mi kan láàárọ̀, ó lóun ò fẹ́ wá níbẹ̀ tó nígbà tóun tún gbọ́, tóun gbọ́ nǹkan tó lọ́run fún rán.
I told one of my people, the person said the person did not want to come, but had to come.
Mo ní kì í ohun tó bá máa ohun tó dáa kì í easy náà.
I said good things don't come easily.
Èèyàn máa ń san ìdíyelé fún.
You have to pay a price.
Ó ní mo tuntun mú máìkì dání látàárọ̀.
See, I'm holding the mic.
Látàná The same thing àná.
Same thing yesterday. I've started again.
Mo kórìíra ọ̀lẹ.
I hate laziness.
Tó o bá lóo fẹ́ jẹ́ ọmọ ẹ̀mí mi, tó o bá ti ya ọ̀lẹ, mo fi ẹ́ sílẹ̀.
If you say you want to be my spiritual child and I see that you are lazy, I will leave you alone.
Ebi wọ́n ló láyé.
You are the owner of your life.
Orí leader tó ń gbógun tì ọ́ lórí ọjọ́ ọ̀la inú ẹ̀ ló tẹ̀lé.
You see a leader that is saying you should be serious about your future.
Àwọn tó ń parọ́ fún ọ ló tẹ̀lé.
You are not following anybody.
Ẹjọ́, ó máa sunkún ọjọ́ ọ̀la, ọ̀la máa bí ọ́ léèrè.
Ones that Don't worry, your future will ask you.
Ọ̀la bí ọ́.
The future will ask.
Kí ló ń gbénú ayé mi tí ò jẹ́ kàdúrà mi ó gbà?
What is living in my life that hinders my prayers?
Jáde lára mi.
Get out of my body.
Ó yá, àdúrà.
Sọ tẹ́lẹ̀ sí ayé ẹ̀ lóṣù tuntun.
I prophesy to your life in this new month.
N bá lè rí àmì tuntun méje, tí n bá lè rí ẹni tó lè ṣe àmì tuntun méje.
If you can say seven new amen.
Èmi náà sọ tẹ́lẹ̀ tuntun sáyé ẹ̀.
I prophesy into your life in the new month.
Nínú oṣù tuntun, ohun tuntun máa bẹ̀rẹ̀ nínú ayé ẹ̀.
A new thing will start in your life.
Mo sọ tẹ́lẹ̀.
You go into a new government.
Bí o bá lè rí àmì tuntun ńlá 12 ṣe.
If you can say 12 new
Mo
Sit down.
Ó lè mọ̀ pé Òótọ́ ojú tuntun ni yín, ìgbà kejì tèmi náà rí yín ni. Ohun tí Ọlọ́run fi hàn yín, mo gbàdúrà lórúkọ Jésù, ojú ẹ̀mí yín ò ní fọ́, etí ẹ̀mí yín ò ní di, á dára fún yín, Jésù Olúwa wa. Ẹ kò sí, mo sọ ní àná, mo ní kò sí gbogbo àwọn tá a lọ bẹ̀yẹn lánàá tọ́lọ́run ò ṣe nǹkan fún.
I said it that every one of us that went there yesterday, God blessed every one of us.
Olúwa Olúwa lóun máa ṣe àyípadà.
God said there will be a turnaround.
Ibi tó bá ti ní májẹ̀mú tó lágbára lèèyàn ń gbórí ẹ̀ wọ̀.
You go to places where there is strong covenant.
Bó bá da January, third Friday of January, a máa pàdé ńbẹ̀.
By third Friday of January, we'll meet again there.
Auditorium ńlá, ìyá Ọlọ́run fi ràn yàn tán ni.
God revealed everything to her.
Architect ò tí ì dé bá tó wá jẹ́ pé ó ti dé ni á confirm.
Architect is not here, assuming he's around, he would have confirmed it.
Mo mú wọn yíká pé ibi tí mo fẹ́ kán kọ́ auditorium ńlá kan sí.
I took them round and I showed them where I want them to build a big auditorium.
Ní ìjarun. Yeah, sí ńbẹ̀.
She was not there. That was just 5 days ago.
Auditorium yẹn tóbi gan.
Very big auditorium.
Á tó méjì ti ibi tá a lọ yẹn.
It will be twice the way where we went to.
Wọ́n sọ mo ní òkè ẹ̀, mo ní á jẹ́ chalet fún gbogbo àwọn tó bá wá ń gbàdúrà àti nígbà tá a bá ń ṣe annual program.
And I said up will be chalet for people when we have annual program.
Ọlọ́run fi hàn ìyá yẹn.
That was the same thing God revealed to her.
Ìgbọràn pátápátá ló lè tún ayé ẹ̀ ṣe.
It is only total obedience that can make you prosper.
Ọlọ́run sọ pé kí gbogbo ọkùnrin pàdé òun ní third Friday of this month.
God said all men should meet him third Friday of the month.
Òun lọ́lọ́run tó fi hàn Wọ́n gẹ orí àwọn kan dànù.
That they barb some people's hair.
Orí burúkú, orí irun orí burúkú wọ́n máa gé dànù lórí ẹ̀.
Àmín Jésù.
Orí àmì yẹn ṣe. Àlejò tó lọ́lọ́run fi hàn yìí o.
God has revealed it to an outsider, to a visitor.
Ọlọ́run bá sọ nǹkan, ó jẹ́ tẹ̀lé kíákíá.
Whenever God speaks, you better follow it promptly.
Torí wọ́n máa gbé kàlẹ́ndà kan kiri. Kàlẹ́ndà ilé kì í ṣe ọ̀rọ̀ pé ṣọ́ọ̀ṣì eléyìí ò wà fún church.
There's a calendar going round. This is not a matter of it's my church or it's not my church.
Ọdọọdún lolúwa ní kán máa ṣe, àpótí ẹ̀rí ló wà fún.
God said we should do it every year. It's the Ark of Covenant.
Mo sọ fún ẹ pé Mo sọ fún ẹ pé wọ́n bà iṣẹ́ èèyàn kan jẹ́ bí kàlẹ́ndà yẹn ṣe wọlé àwọn tí kàlẹ́ndà yẹn tó wọlé Godwin báyìí, gbogbo àwọn ọmọ ẹ̀ àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó bí ló kà.
I told you when a man took the calendar to his house, the children confessed that they were the ones sitting on their father's business.
Bẹ́ẹ̀ni, tó ń kà ṣòroṣò fáwọn làwọn jókòó lé mọ́lẹ̀. Àdúrà ti lọ lórí ẹ kàlẹ́ndà yẹn kó tó jáde, 24 hours ti lọ lórí ẹ̀.
I prayed 24 hours on the calendar before they started selling.
Kì í ṣe kàlẹ́ndà lásán.
It's not an ordinary calendar.
Ó ń gbọ́ ìgbà tí Evangelist Adélẹ́yìn sọ lánàá pé òun gbé kọ́ ilẹ̀ ilé òun, òun gbé kọ́ inú igbó, pé Ọlọ́run dẹ̀ kọ́lé yẹn fún un.
You heard when Evangelist Adeleye shared his testimony he put it, he just hung it on the tree on his plot of land.
Gbogbo ilé iṣẹ́ tó ti wọlẹ̀, gbogbo ilé tó ti kú, gbogbo iṣẹ́ tó ti bàjẹ́, ilé iṣẹ́ tó ti wọlẹ̀, ó jẹ́ gbé kàlẹ́ndà yẹn lọ síbẹ̀. Ó lè fi ṣe gift, ó lè fi ṣe gift fáwọn tí yàgàn ń jẹ gan.
Better take it to You can even buy and give as gifts to people that are suffering, that have one problem or the other.
Kó ra tiẹ̀ kó tó tán.
Buy yours before it's finished.
Sọ̀rọ̀ ara bàbá Adébóyè ń bẹ̀, wàá rí màmá Adébóyè ń bẹ̀, bàbá Kalẹ̀jáyé, bàbá Ẹ̀sìnkáyà Olúbóyè Ọládèjì, wàá rí gbogbo wọn nù bẹ̀.
You see anointed ministers of God, you see them there. Great callings. You see them in the calendar.
So, ilé tí kàlẹ́ndà yẹn bá wọ̀, ilé ìyanu ni.
Any house that the calendar gets to will become the house of wonder.
A dẹ̀ máa fi gbàdúrà ní January 1.
And we use it to pray 1st of January.
Ọmọ mi tó fẹ́ sọ ẹ̀rí kó máa bọ̀. Wá sọ ẹ̀rí ẹ̀.
My daughter that wants to share her testimony should come out for her testimony.
Àwọn tí wọ́n fẹ́ tó kọ́gbọ́n lára ẹ̀ náà kan tó lè rí ọgbọ́n kọ́.
For those of you that learn from her to learn.
Praise the Lord. I want to thank God once again for what He has done in my life. When I came into this church, I came because of my cousin, like I said yesterday. That my cousin, màá sọ pé wọ́n kàwé under the pẹ̀tẹ́sì. A dẹ̀ máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àwọn fúnra wọn gan máa ń fira wọn ṣe yẹ̀yẹ́ because it's as if wọ́n ti ro ara wọn pin. But as I'm talking, I tell you she's in the US. The way she went, it was all a miracle. And she before she left, wọ́n ti ń fà mí pé kí n wá, kí n wá, mi ì dá wọn lóhùn. Apostolic faith in me by birth, so me, I don't have any reason to keep going to churches all around. But ó ṣáà ń fà mí, máa bọ̀, máa bọ̀.
Ṣé kìí ṣe kọ́ọ̀sì ẹ̀yẹ ní NGO tó náà wá tán fẹ́ fún mi ní tán fẹ́ fún mi láwọ́ọ̀dù, ṣé kìí ṣe o?
Ayé gbòsì. Rárá sir. So it's like eventually when she left, she now mandated her younger sister pé kó mú mi wá. So when she now brought me, the reason she brought me was because I was having a trace of blood in my phlegm. Once I throw out my phlegm, I will see blood. That is scary. Because I'm medically inclined, I know what it means. It could be a number of things that could cause it. So ẹ̀rù bà mí. Eventually when I came, mo máa ń wá fún program, màá kọ̀ wá, màá kọ̀ lọ. I don't see any reason to see the man of God. But that day, she made sure I would see Baba.
But unfortunately, Baba was not ready to see people that day. Ah, mo ṣe bẹ̀rẹ̀ sí sunkún nìyẹn. So I met Moji Cyril, she childhood friend mi ni. Ó wá ní kí n má worry, ó ní kí n má sunkún pé òun máa make sure pé mo rí bàbá. So eventually she went to Baba and Baba said I could come. So when I met him, he was like, I was crying, I was crying profusely. Wọ́n ní tí wọ́n á mọ̀ pé mo fẹ́ sunkún kí n máa lọ. Àwọn ò fẹ́ lẹ́kún, àwọn ẹkún, àmì ẹkún ò kì í bá call àwọn ṣiṣẹ́. Mo ní màá sunkún, màá dákẹ́, màá dákẹ́, ẹ jọ̀ọ́. So eventually he said kí n lọ gbàwé ọjọ́ 7. So I came Monday after that Friday. Ibi tí mo sùn sí, ibi tí mo camp duplex mi sí nìyẹn, mi àtàwọn ọmọ mi. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn, mo bẹ̀rẹ̀ sí rí àwọn ìṣípayá tó ní agbára. Tí mo bá ṣe rí, kí leléyìí Jésù, mi ò gbàgbọ́. Bẹ́ẹ̀ nǹkan tí mo mọ̀ tí mo rí tó dá mi lójú ni wípé I saw this great anaconda, great, very big. Ah, Jésù, kí leléyìí? The only thing tí mo ṣàrò ni pé wọ́n ti nuzzle ẹnu ẹ̀, wọ́n ti gé ìrù ẹ̀, so ó wá wà helpless. Mímú Olúwa pa ejò yìí, Olúwa pa ejò yìí. Mo ṣáà jí, kí leléyìí Jésù? I continued in that fasting and prayer. Before the expiration of the fasting and prayer, mo rí pé the blood in my phlegm had reduced. Eventually, nígbà tí mo parí, the day, maybe 2 days after, mo rí pé kò sí blood in my phlegm again. So then again, I had irregular menstruation. 2 weeks interval ni màá fi menstruate. So I know a number of things could cause it as well. So I had double issue medically. Mo dẹ̀ mọ̀ pé tí n bá lọ sí hospital, oríṣiríṣi òyìnbó, iṣẹ́ èṣù tí òyìnbó pè lórúkọ náà máa fún mi. So mi dẹ̀ fẹ́, I didn't want to have it. I know my God is greater than all this. That was why nǹkan tó mú mi wá sórí òkè yìí nìyẹn pé Olúwa, tá bá ti gbàdúrà tán lóru, màá wá kúnlẹ̀ sí bíbáyìí, màá máa yíra, kí ló wà nínú mi? Olúwa bá mi mú kúrò. Ṣebí lé pé gbàtà tí mo wà lórí òkè, mo láti lọ ṣe scan. Doctor sọ fún mi pé ẹ àwọn rí, wọ́n ṣàfún lórúkọ. Wọ́n mú medical report wá sí bàbá. Bàbá ní àwọn ò fẹ́ rí kí n gbé, kò sí nǹkan tó jọ ìpè, àwọn ò bá medical report ṣiṣẹ́. Mo ní mo gbàgbọ́ sà. Eventually, wọ́n ní 7 days after that scan, wọ́n ní kí n padà wá. Ìgbà tí màá padà lọ fún scan yẹn, there was nothing again. Then again, nígbà tí mo parí fasting and prayer yẹn, like I said, I've been living in my house for the past 2 years going on 3. Ọkọ mi ti ra àwọn tiles tí ò tó tile ilé. Àṣà fi gbàgbọ́ rà. Ṣé owó tó wá tiẹ̀ tówó náà fi ń ra nǹkan? Gbàtọ́ owó dẹ̀ wá tówó. Eventually, after this prayer and fasting, ó bẹ̀rẹ̀ sí ra àwọn tiles wọ̀nyẹn, ó bẹ̀rẹ̀ sí kó wọn wọlé, ó bẹ̀rẹ̀ sí kó wọn in their numbers, going to millions of naira. Mo mọ̀ pé it is God in action. Shortly before then, mo wá lálàá, mo rí ejò yìí, wọ́n pa. Bọ́n ṣe pa ejò yẹn, wọ́n wá ní kí n súnmọ́, kí n bẹ̀rẹ̀ sí kó gbogbo nǹkan tó wà nú ẹ̀ síta. Mo wá bẹ̀rẹ̀ sí kó síta, mo bẹ̀rẹ̀ sí kó síta, mo ṣáà kó nǹkan yẹn síta. Eventually tí mo kó síta tán, mo wá bọ́ síbẹ̀ nǹkan, mo fọ ọwọ́ mi, bí mo ṣe tají nìyẹn. After this dream ni mo rí pé ọkọ mi bẹ̀rẹ̀ sí ra oríṣiríṣi kíní wọlé, ó bẹ̀rẹ̀ sí kó wọlé. Mo dẹ̀ sí ń bẹ̀ pé jẹ́ ká lẹ tile. Ó ní rárá. All of a sudden, ó kàn sọ fún mi pé àwọn tó máa wá lẹ tile ń bọ̀ o. Akin tó sọ pé Jack Robinson lóòótọ́ wọ́n ti dé. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yẹn nìyẹn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe non-stop títí wọ́n fi ṣe screening, tó ti ṣe so many things. Wọ́n wò pé àbí kìí ṣe inú ilé mi rè é, àbí mi ní, àbí mò ń lálàá. Then again, ní he work in a World Bank project, wọ́n ti máa ń fún wọn ní overseas travel ní ọ̀dọ̀ wọn. Wọ́n ti pín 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 pín, wọ́n ti pín kó forí ẹ̀, wọ́n ò pín kan rí. Lẹ́yìn tí mo ṣe fasting and prayer yẹn, all of a sudden ó kọ̀ pè mí, bó ló wà? Bó ni mo fẹ́ wà? Mo wà lórí òkè.
Ó ti gbàgbé ọ̀rọ̀ kan tí mo sọ, tí mo ní pé mo rí tí ire ńlá kan fẹ́ dé fọ́kọ̀.
Yes, you said so, sir.
Orí àpáta mo ti sọ.
Bẹ́ẹ̀, ẹ pè mí.
Tí mo ní pé ṣé mo lè rí.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣùgbọ́n mo ní pé wẹ́, ire kan ṣáà ń bọ̀.
Bẹ́ẹ̀ ni sir. Yes, that was during the course of the 7 days. Wọ́n láwọn fẹ́ rí ọkọ mi, ipe kí n pè wọ́n wá pé àwọn rí ilé ńlá kan tó ń bọ̀. But my husband is a stubborn type. Mo sọ pé ẹ bá mi bá wọn àfi àwọn hallelujah. Eventually he just said, Where was I? I told him, of course, mo fẹ́ wọ orí òkè mo wà. He now said, Congratulations. Mo ní kí ni mo kí ló tún ṣẹlẹ̀, kí la rí gbọ́ o? Ó ní ṣé mo mọ̀ kán ti fún òun ní trip òun abroad. Ha! Olúwa. Then I brought my half sister. She came because she had some issues. She came again. Baba gave her 7 days fasting and prayer. Then I told her Mount Carmel the first time we went. Ṣé mo kí bó ṣe padà sí, because she resides in Abuja. Bó ṣe padà sí Abuja, they gave her, èèyàn kọ́kọ́ pé kó máa bọ̀, kó wá bid fún contract kan to the tune of 45 million.
45 Ṣáàntì ẹ ló san pledge lánàá lórí òkè?
Million. Bẹ́ẹ̀ ni sà. So ìyẹn gan tiẹ̀ tún ó pa kún nǹkan tó sọ pé the next time we will be going to Mount Carmel, pé òun máa wá láti Abuja, and she came yesterday for that Mount Carmel. For these reasons and for so many other ones, I give glory to God. Hallelujah.
Ẹ̀rí ẹ kọ́lọ́n kó permanent kó rà àánú gbà. Wọ́n bọ̀ ṣàmì, wọ́n bọ̀ ṣàmì, ìmí ìtumọ̀ dé lóṣù. Ìwọ́ tó bá ṣàmì yẹn, tiẹ̀ náà dé. Mo fẹ́ sọ tẹ́lẹ̀ méje, tó bá dẹ̀ ti ń pé, ẹ jẹ́ kí n tètè mọ̀.
I want to say seven prophecies, and
Mọ̀ pé inú ẹ̀mí lèmi ti máa ń.
when it's complete, let me know.
Mo sọ tẹ́lẹ̀ àkọ́kọ́.
The first prophecy, Seven, seven, amen.
Méje méje làmì yẹn. Méje mo dẹ̀ fẹ́ sọ.
And I want to say seven prophecies into your life.
Ògo ẹ tó wà ní inú kìnìún ayé.
Your glory that is in the belly of the lion.
Lóṣù yìí, àgbájáde fún ọ.
This month take it.
Ẹ máa bọ̀ sà. A máa ń pe bọ̀dá kan lólóògùn.
We do call a brother
Báwo ló ṣe jẹ́ sí mi? Bí brother, ọmọ bá fún wọn mic, ọmọ.
Drug seller.
Ọmọ òkè gbó ni.
Ọmọ òkè gbó. Mic yóò ṣiṣẹ́ o. Ọmọ ìlú kan náà.
Bẹ́ẹ̀.
Ṣáyé bọ̀dá yẹn dáa?
Rárá sà.
Ṣé bọ̀dá yẹn ṣó róúnjẹ jẹ?
Rárá sà.
Ṣé ó ráṣọ wọ̀?
Rárá sà.
Ta ló máa ń fún lówó?
Ẹ̀yin sà.
Ta ló ń fún lóúnjẹ?
Ẹ̀yin sà.
Ta ló ń fún láṣọ?
Ẹ̀yin.
Ibo ló ti máa ń gbàdúrà?
Orí òkè gbógun mi.
Orí òkè gbógun mi.
Bẹ́ẹ̀.
Màá ṣáà ní kó máa gbà.
Bẹ́ẹ̀.
Adọ́jọ́ tí màá fún 30 days, adọ́jọ́ tí màá fún 21 days, adọ́jọ́ tí màá fún 91 days.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ah, onírà ó ń wò, ìwọ ló fẹ́ ká yí ẹ dá, ìwọ ló fẹ́ kán dá ẹ dúró. Àwa mi ò ní, èmi ò ní gbà bẹ́ẹ̀. Mo sọ fún ẹ, ìyàwó ẹ, orí ẹ pé ìyàwó ẹ kọ́ lẹ̀ sà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ lẹ́ni kí lọ́lọ́run ṣé ẹ lè sọ àlá tó lá, torí àsọtẹ́lẹ̀ tí mo fẹ́ sọ ló jẹ́ kí n fẹ́ ní kẹ́ ẹ sọ̀rọ̀ sí ayé àwọn ènìyàn.
Ẹ ó ti máa ń lọ́wọ́ gbàgbọ́ tó lu alọ́ máa travel abroad, so every time ó máa lọ sí embassy, wọn kì í fún ní Wọn kì í fún ní visa, so máa tún padà ẹ̀sẹ̀ á tún máa gbàdúrà yẹn.
Lẹ́yìn Visa.
So ìgbà mi ẹ ṣáà wà lórí ogun orí òkè gbógun nìkan ló máa wà ń bẹ̀.
Lásùn bẹ̀.
A máa wà ń bẹ̀, onìkan á sùn ń bẹ̀, torí everyday lèmi náà máa rí ń bẹ̀ ńgbà yẹn. So adójọ́ kan lòun á lálàá pé wọ́n á ní àlá pé wọ́n á mú un lọ sí òkè gbó, ìyẹn nílùú wọn lókè gbó. Wọ́n àtàwọn mú un débẹ̀, sọ wọ́n wá sọ fún un pé nílé ilé wọn fún wọn á sọ pé visa ẹ̀ ní o. Wọ́n á fi visa yẹn, wọ́n fi lé òun lọ́wọ́, ìyẹn ní lójú àlá yẹn lé òkè gbó.
Nínú yàrá tó ń gbé.
Nílé ẹ̀ lókè gbó.
Wọ́n lọ bá tọ́jú ẹ̀ síbẹ̀.
Fi lé lọ́wọ́. So ìgbà tó dẹ̀ máa fẹ́ lóde wá jí, so later ìgbà lẹ́yìn ìgbà yẹn, so next time tó máa wá lọ sí embassy náà ni wọ́n á fún Visa náà tó dẹ̀ rí.
Wọ́n bá lu visa. Ó bá wà láàbúrọ̀dù lé.
Bẹ́ẹ̀ni.
Mo sọ tẹ́lẹ̀ kejì.
The second prophecy,
Tí ó bá wù ọ́, jẹ́ kórun ìyá kún ọ lálẹ́ níṣọ́ o.
if you like, At night, just stay at home and be sleeping.
Ìwọ ló mọ̀.
Yeah,
Mo sọ tẹ́lẹ̀ kejì sí ayé ẹ.
The second prophecy goes to your life.
Ògo ayé ẹ tí ilẹ̀ bò mọ́lẹ̀, àwùjáde fún ọ.
Your glory that has been buried is brought out.
Ìkẹta.
Prophecy.
Àǹtí yẹn ló ń láàlá.
She said she had a dream.
Ibi tó sọ ọdún, ibi tó ṣe ó níbo ló ń ti rẹ̀ àwọn níbi ah ibi ló ti mọ̀ wá gbàdúrà.
I told her to come and observe the fasting here.
Gbogbo àwọn ọmọ ẹ̀ náà jọ wà ń bí.
She came here with her children.
Ẹ̀fọn jọ ń jẹ wọ́n bẹ̀.
They were here and mosquito bit them.
Ọba, bí ìwòsàn bá máa dé,
When healing will come,
èèyàn ò kì í ṣàánú aláìsàn.
You will not pity the sick.
Pharmacist, tó bá fẹ́ fún aláìsàn lábẹ́rẹ́, ṣe wàá máa bá sunkún?
Do you pity your patient when you want to give him or her injection?
Wàá gbá abẹ́rẹ́ síta, wàá smile, wàá ṣe pẹpẹmpẹ, wàá gbé sí díẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
You bring out your injection and you tap it, you give the person the injection.
Sà, ṣé doctor máa ń bá aláìsàn sunkún?
Will the doctor cry with the sick person?
I'm a prophet of God.
Wòlíì Ọlọ́run ni mí.
Mi ò kí ń báyàn sympathize.
And I don't sympathize people mi ń báyàn kẹ́dùn.
Mo máa ń wá solution, mo máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run lórí solution ayé.
I do ask for solutions from God.
Wọ́n la ejò anaconda, wọ́n la iná.
Anaconda, the belly was opened and she was bringing out All the glory hidden in the anaconda was brought out.
Wọ́n kó gbogbo nǹkan tán kó gbogbo ògo tán kó pamọ́ síbẹ̀. Gbogbo ohun tó wá ṣe láyé
Everything you have come to do on earth that is in the mouth of evil serpent.
tó wà lẹ́nu ejò ayé nítorí ìran mi èmi ò lọ agbájáde lẹ́nu ẹ̀fọn.
Because of here I am sent.
Ẹ bá gbọ̀nà pátápátá ló máa ń gbádùn ìpè yìí o.
You enjoy this calling if you are obedient totally, Completely.
Completely. Mo sọ tẹ́lẹ̀ kẹrin.
The fourth prophecy,
Tí o bá lè rí àmì méje gbélé mọ́lẹ̀.
If you can say seven amen,
Gbogbo rere tán ti dá dúró nínú ayé ẹ látọjọ́ tó ti pẹ́.
every good things that have been stopped in your life for a long time.
Ó yá, ó bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Rí àmì yẹn ṣe o.
Say amen.
Ìyá yẹn ní Olúwa ya aṣọ ikú la pé mo pé ó ya àwọn entourage tẹ́rí tó tẹ̀lé mi, mi ń lo entourage.
The woman said that God The entourage she saw with me, I don't use entourage.
Àwọn áńgẹ́lì.
They are the angels that work with me.
Pé màá tún máa náwó entourage, màá tún tún máa wá tún máa wá wọn ní bodyguard kan tún máa gbowó mi.
Will I be spending on my money on people that will be following me around? I'll be looking for bouncers that will take my money. It's not possible.
Orí mi ni ó pé nígbà áńgẹ́lì Ọlọ́run yá àwọn tó bẹ̀rù ẹ̀ ká kí mo tún fẹ́ fi wọ́n ṣe.
When the angel of the Lord surrounds those who fear him.
Bẹ́ẹ̀ ni mo sọ tẹ́lẹ̀ sí ayé.
I prophesy to your life.
Ìkarùn lélẹ̀ àrùn.
This is the fifth prophecy.
Lábẹ́ àkóso bó ti wù kí ó rí.
Under any circumstance in life, if you can say seven amen, you will go far in life.
Bí o bá lè rí àmì méje gbélé mọ́lẹ̀, ìwọ máa rìn jìnnà. Mo sọ tẹ́lẹ̀ kẹfà.
The sixth prophecy, the word of God says, the stone that the builders rejected has become the chief cornerstone.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ó ló di pàtàkì igun ilé. Gbogbo àwọn tó ti kọ̀ ọ́ nínú ẹbí ẹ̀, ìwọ ló máa jẹ́ mẹ̀sáyà àwọn kan.
All those who have rejected you in your Messiah.
Ìkeje lélẹ̀
The seventh one
tí ń ṣe àṣepé.
is perfection.
Èmi sọ tẹ́lẹ̀ sí ayé ẹ lábẹ́ àkóso bó ti wù kí ó rí.
I prophesy to your life under any circumstance in life.
Eléyà kọ́ ẹ̀yin èèyàn kan lọ́gbọ́n pé nígbà táwọn akísànyà àwọn èèyàn tí dáhùn sí bá fẹ́ wá ọgbọ́n kó yẹ kinní tí ò rí yẹ táwọn akísànyà ló máa pa set, ó dẹ̀ lu set pa.
This one will be a lesson to some of you.
Àwọn ọ̀gá ọ̀gá ọ̀gá, àwọn lábẹ́ntán gbogbo wọn, àwọn gídà gbogbo wọn lu set pa.
People like He switched off important personalities, they switched off their phones.
Gídà ló ti sọ fún gómìnà pé wo èmi ò ní sílé wọn lọ tèmi kọ́ lọ gbàdúrà tèmi.
Honorable Gila said she had told the governor that she will not be around.
Ọ̀sẹ̀ bíi méjì mọ́ ń lọ bí kan.
Please, I'm going somewhere. I won't be around.
Á jẹ́ á kọ́ ẹ̀yin oníṣòwò kéékèèké lọ́gbọ́n pé ibi èèyàn máa ń gbórí ẹ̀ lọ bí májẹ̀mú lánìí wo wo arábìnrin yẹn.
It will teach you petty traders. It will teach you a lesson.
Àtàbújá ló ti wá.
That woman came all the way from Abuja.
Àǹtí àbúrò ẹ̀ rí nǹkan tọ́lọ́run ṣe inú ayé ẹ̀, Ọlọ́run ṣiṣẹ́ inú ayé ẹ̀, ó bá pe ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ló gba contract forty five million.
God worked in her life and she invited her sister all the way from Abuja and she has been given a contract of 45 million.
Ẹ máa fi ìpè tẹ wà ń bẹ̀ ṣeré, ayé yẹn á dẹ̀ máa lọlẹ̀.
You joke with the calling and your life will just be going down.
Ó gbàṣẹ 45 million wá. Mo ṣáà rí nígbà tó ń fún mi ní pledge.
45 million contract. I saw her when she was giving me her pledge yesterday.
Ṣàfọ̀mọ́ ní àbí kì í ṣe wọ́n tá a rí tí mo rí lóṣù tó kọjá, ó ní bẹ́ẹ̀.
Well, you know the one that came the last time we went to Mosque, and she said yes.
Ìgbọràn ibi lòun náà ti gbàdúrà tiẹ̀.
She prayed here and she got answers to her prayer.
Ìgbà tó ń lọ, mo sọ fún pé kó máa lọ pa ṣe é ṣe.
When she was there, I said, go, it will be possible.
Bẹ́ẹ̀ mo sọ Mi kò declare àṣà pé iye contract Bàbá tó bá ṣà bọ́ sí o.
She did not even declare.
Ẹ gbádùn Ọlọ́run.
Daddy, if it is possible, enjoy God.
Mo sọ tẹ́lẹ̀ keje sí ayé.
I say the seventh prophecy to your life.
Bọ́ bá jẹ́ kó rí àmì 12 ṣe lóṣù kejìlá, àmì 12 lélẹ̀ lábẹ́ àkóso bó ti wù kí ó rí.
If they allow you to say 12 amen, the 12 under any circumstance in life, from today on,
Láti òní lọ, lábẹ́ àkóso bó ti wù kí ó rí.
under any circumstance,
Ngbèyàn bá ń gba 20, 30,000 lóṣù tó o lè ti láti bàtọ́ tí ń kígbe mọ́ kámẹ́ tó yẹ kó o ti wá bó ti máa wáyé.
20,000 naira per month, that's your salary, and you cannot take permission from your place of work so that you can go for just one day on the mountain of covenant.
Mama Tara. Ò ní lè lọ. Lórí òkè májẹ̀mú. A máa pariwo ti January yẹn á le jù.
The one for January
Alágbára tóṣù ọdún tuntun nìyẹn.
is for the new year, the one for January will be very powerful.
Á gbóná janjan. Mo sọ tẹ́lẹ̀ keje sí ayé ẹ.
Seventh prophecy goes to your life in sevenfold.
Ní ọ̀nà méje, ọ̀nà méje. Ìyanu tí ò wọlé rí á wọlé o.
Miracles that never entered before will enter.
Àtẹ́wọ́ ńlá fún bàbá Ọlọ́run.
Clap for God in heaven.
Jòkó.
Sit down.
Gbọ́ o.
Listen.
Anybody tó bá ń polongo ìpè fún tó bá sunkún, kó o ti sọ fún pé wọ́n ń sunkún bí o.
Anybody you tell about this calling and you see the person crying, just tell the person that they don't cry here.
Má gbádànù.
I will send the person away.
Medical doctor negative report kò kàn mí.
I'm not concerned about any negative doctor's report.
Táyà ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pọ̀, ọmọ yẹn rìn, ọmọ wo ni ò ní rìn? Á rìn.
That the Even before we left there yesterday, he started walking.
Ọmọ tó ti ń rìn gan nígbà ká tó kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ tó ti ń mú rìn. Lọ́mọ tẹ́sẹ̀ ti stiff. Àbí kì í ṣe Ọlọ́run àpòsọ Ayọ̀délé Babalọ́lá?
Is he not God of Apostle Ayodele Babalola?
Èèyàn ló rò pé ó ń ṣiṣẹ́.
Do you think it's man that is working?
Kò sí nǹkan tó ń bà mí lẹ́rù ìgbà tí èṣe mi ló fẹ́ ṣe. Kí ló fẹ́ bà mí lẹ́rù?
I'm not afraid of anything. Why should I be afraid? I'm not the miracle worker.
Bó bá ṣe ṣe orúkọ Gbẹ̀ngà náà fẹ́ sọ pé ògo
If he has done it, nobody will say, "Ah, thank you, Gbénga."
Olúwagbénga ó ṣe o. Olúwagbénga. Ẹbí Ọlọ́run ló fẹ́ ṣe.
It is Thank you, God.
Nígbà Ọlọ́run bá ṣe àdẹ̀sọ Olúwa ṣe kọ́ náà máa sọ.
They will say, "Thank you, God."
Ògo á padà sọ́dọ̀.
All the glory will return to him.
Divine Intervention Part 3.
Ìdásí láti òkè wá, apá kẹta.
Divine Intervention Part 3.
Ìdásí láti òkè wá, apá kẹta.
St. John
Jòhánù
chapter 5.
orí 5.
Yes. St. John chapter 5 verse 1. Yes.
Jòhánù orí 5 ẹsẹ̀ 1.
Yes. Àjọ àwọn Júù kan kò. Yes. Ẹ bá wa ṣe máìkì ẹ jọ̀ọ́. Yes.
Adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù létí ibodè àgùntàn tí à ń pè ní Bẹ́sídà ní èdè Hébérù.
Bẹ́ẹ̀ni. Létí ibodè àgùntàn tí a ń pè ní Bẹ́sídà. Ó gbọ́dọ̀ sùn. Ó gbọ́dọ̀ sùn o.
Do not sleep.
Tó o bá sùn, tó o bá tó ríran,
If you sleep and you don't see any vision,
wàhálà tó wà.
you are in trouble.
Báwo ni wàá ṣe díjú láì rí nǹkan?
How will you close your eyes without seeing anything?
Kó o díjú, àwẹ̀ ni.
If you close your eyes, it's fasting.
Kó o tún rí nǹkan gan nínú oorun, àwẹ̀ tún ni.
And you have even seen something in your dream, is another fast.
Gbogbo ayé tèmi, àwẹ̀ àtàdúrà, ṣíṣe fẹ́ Ọlọ́run.
Everything about me is fasting and prayer, doing God's will.
Wọ́n á ní pé kò ní dáhùn.
And you are saying he's not going to answer?
Nígbà tí èèyàn bá wà wájú Ọlọ́run, gbogbo ìgbà agbára ni.
When you are in the presence of God at all times, you'll be empowered.
Yes.
Adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù létí ibodè àgùntàn tí à ń pè ní Bẹ́sídà ní èdè Hébérù tí ó ní ìloro márùn-ún.
Yes. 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 Bẹ́ẹ̀ni. Wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa, ìloro márùn-ún ló ní.
It was fully described
Ó ní ìloro márùn-ún.
in that five pouches.
Five pouches ló wà ń bẹ̀.
Had five pouches.
Gbogbo àwọn tó bá ti dé Jerusalem rí, wọn á mọ nǹkan tí mo ń sọ.
If you have been to Jerusalem before, you know what I'm talking about.
Ó yí bẹ́ẹ̀ ni, ó sákù bí kànga báyìí.
It's there like a well.
Nǹkan tí ò bá ti dá lójú ayé ń gbà míì, òun nìyanu, òun lọ́lọ́run fi máa ń ṣèyanu.
It is things that are not good physically that God used to wrought miracles at times.
Bó o dómi ìkejì, wàá rí ṣe lá máa pọ́n kan o.
If you get to Ikeji Arakeji, the water there is not even white at all.
Àìmọye àwọn ìgbà láti àìmọye àwọn táyé ẹ̀ ti wòsàn láti pàṣẹ omi yẹn láyé wọn ṣe é kà.
And God has healed many people through the water.
Àwọn tọ́lọ́run ti lò mí fún tú omi yẹn kì í ṣe kékeré láyé.
And God has even used me for many people to go to that water in life, and they were healed.
Arábìnrin kan náà mo sọ fún gbà, ìyá olówó Èkó, aláṣọ Èkó tó lówó dáadáa.
I told a rich Lagosian woman too. I told her that she should go there.
Ẹ lọ wẹ̀kẹ́dẹ̀ bu omi yẹn.
She should go there, she should have a bath.
Nígbà tó débẹ̀, òun ló kọ́ comment nípa omi yẹn.
She was the first person that would comment about the water.
Ní "I can't drink this water."
And I mean, ò lè mú mi eléyìí o.
Spirogyra wà ń bẹ̀.
And there's spirogyra inside.
Mo ní ìyá.
I said, "Mother."
Ó ní kí n wá alternative fún mi, mo ní kò sí alternative.
And she said, "Can't you get an alternative?"
Mo ní o tó ló wá sọ fún mi nìyẹn.
I said, "That's what God has said."
Ó dẹ̀ gbé báàgì ẹ̀ kan
She took her bag, her handbag.
Ó dẹ̀ yọ pọ́ọ̀sì yẹn wá.
She brought out her purse.
Ó fún mi lówó, mo ní ẹ
She gave me money. I said, "No, go away with your money. I don't need it.
Owó mo fi rí yín nígbà tí mo fẹ́
I did not collect money from you before seeing you, telling you God's mind."
Ẹni tó ní cancer sà tó ló wá ní pé kó lọ bá pàdé, kó dẹ̀ kó dẹ̀ mọ́ kó Rọ́ lọ sí kókó dẹ̀ wá sọ pé Ó padà wá Wọ́n ní láéláé ní spirogyra.
Someone that had cancer and God said she should go to the water to drink the water. She should go and come back and testify. She said, "Never. There's spirogyra inside."
Òun lẹ́ni tó akọ́ comment rí.
She was the first person that would say that.
Kò ṣe o.
She didn't do it.
Mo lẹ́ẹ̀tún níwẹ̀ náà, ó ní no.
I said, "You won't have your person." No.
No.
Rárá o.
Nígbà tó máa di oṣù kejì làwọn ọmọ ẹ sáwá bá mi.
The following month, the children ran to me.
Case yẹn ti pé case mọ̀mọ́ àwọn worse sí.
And they said the sickness was worse.
Mo ní worst gan ló tún máa tẹ̀lé.
I said, "Don't worry, there's something more than worst."
Àwọn ọmọ pé èmi ò kí òyìnbó tèmi yàtọ̀ sí tiyín.
You know, my own grammar is different from yours.
Bẹ́ẹ̀ni, double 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 ní tèmi. Bẹ́ẹ̀ni, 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 mo sọ fún ẹ. Ọmọ mi ní pé òyìnbó bóyá òyìnbó abẹ́ pẹ̀tẹ́ẹ̀sì lẹ́ni ẹ lọ.
My daughter said the person went to Abeokuta school.
Nígbà bá fi máa jẹ́ ó lo 4-5 months nílùú Amẹ́ríkà, wàá rí a máa sọ pidgin fún ẹ, ìwọ gan tó kàwé gan jùlọ gan, wàá ní kí ló ń sọ ibà.
By the time she spent 5 months in America, she would have been speaking American English.
Bẹ́ẹ̀ni.
You have to strain your ears before you hear what she will say.
Ẹjọ́ tí mo sọ̀sọ́kú sọ, ọmọ mi dẹ̀ fi mí rẹ́rìn títí tí ó bá correct mi.
There was one day I said something, my daughter started laughing and she corrected me.
Ó correct mi, èmi ló lówó tó fi ń lọ léèwé.
I said, "I'm the one sponsoring you to school. Keep on correcting me."
Tó bá da professor, èmi náà ló dá yẹn.
If you become a professor, I become the professor.
Bẹ́ẹ̀ni. Hallelujah alákan sí Ọlọ́run.
Shout hallelujah.
Ọjọ́ kẹrin nìyá olówó fayé rẹ̀.
It was the fourth day the rich woman died.
Nǹkan tí ò dá ń gbà mí báyìí ni ọjọ́ dání náà lọ́lọ́run ti ní kí Námánì lọ́wọ́ ó ní sápárì ò dá ni sáwọn ọmọ Damascus ṣé wọn dá jodo Jọ́dánì lọ ni.
God said, Naaman should go and bath in the Jordan River. Ah, ah, is Papa not there?
Ọgbọ́n orí ẹ ò lè gbé ẹ débi kankan, ìyà láà fi ẹ jẹ.
Why Jordan River? Your wisdom will take you nowhere. It will only punish you, make you suffer.
O nílò ìdásí láti òkè.
You need divine intervention.
Sí nǹkan tọgbọ́n orí ẹ lè ṣe.
There's nothing you can do with your wisdom.
Ìdásí látòkè ló nílò.
All you need is divine intervention.
Nígbà tí ìdásí látòkè bá dá sọ̀rọ̀ ẹ,
When you experience divine intervention, everything will go on smoothly.
gbogbo nǹkan á lọ bó ṣe yẹ kó lọ. Tí ìdásí látòkè ò bá tí ì ṣẹlẹ̀,
When there's no divine intervention,
ilé ayé máa ń ṣòro gbé fún yàn.
you even find it difficult to live in this world.
Ìdásí látòkè
Divine intervention.
kò nílò pé mo mọ̀yàn.
It has nothing to do with connections.
Kò nílò pé mo mọ bá ṣe ń pọ́lìṣì ojú.
It has nothing to do with makeup.
Mo sọ mo láwọn ọmọ mi kan wà níbà tó jẹ́ pé orí olórí báyìí tán bá kun orí bẹ́ẹ̀ orí tán bá bẹ́ẹ̀ tunkùn, wọn ò ní dá ẹ mọ̀ mọ́.
I said that I have some of my children that makeup artists. If they make you up, the people will not recognize you again.
Ẹni tó dúdú tẹ́lẹ̀ tó jẹ́ pé gbogbo kan nígbà bá máa bá gbé wọ́n bá máa bẹ́ẹ̀ tán bá máa fún ní make up pẹ̀lú Mary Kay pẹ̀lú gbogbo àwọn nǹkan, wọ́n á ṣì ẹ́ mọ̀.
Someone that is dark in complexion, by the time they start their panel beating and they give you Mary Kay, give you everything, they will not recognize you again.
Wọ́n lè wọ́n á tàn orí ẹ̀ sí nǹkan mi.
They will turn your head to something else.
Ò ní bọ́ sọ́wọ́ àtúnidá ayé o. Ó hallelujah lọ́kọ̀ọ́sọ́lọ́.
Shout hallelujah.
Amen.
Amen.
Ìdásí látòkè kò nílò make-up kọ́lọ́run tó ràn ọ́ lọ́wọ́ kó tó dá sọ̀rọ̀ ẹ̀ látòkè.
Divine intervention. You don't need makeup before God will intervene in your case from above.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
I'm telling you the truth.
Kò ní ṣe pẹ̀lú qualification ẹ.
It has nothing to do with your qualifications.
Kí làwọn àìkà school cert failure. Tán bá ní kí náà fi school cert failure ṣe gate man.
School cert failure. What do you do with that type of result, with that type of certificate? You can only become a gate man.
Gate man. Gate man. Fatai ọmọ ọdún 9 F9.
F9.
Felix ọmọ ọdún 9 F9.
F9. All the subjects, F9.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run lónìí,
But by the special grace of God today, this calling is controlling the whole world.
ìpè ń control ayé. Ìdásí látòkè láyé ẹ nílò.
Your life needs divine intervention.
Kò ní ṣe pẹ̀lú qualification.
It has nothing to do with your qualification.
Ní ṣe pẹ̀lú òyìnbó.
It has nothing to do with whether you speak Queen's English or bad grammar.
Kí ni nǹkan tí qualification wo ni Ẹ́sítérì ní tó fi gbọ́dọ̀ wá tó fi gbọ́dọ̀ wá tó fi gbọ́dọ̀ wá ṣe kí lẹ́ ń porúkọ ẹ̀?
What was Esther's qualification? Before she became, before she contested to become the queen.
Bẹ́ẹ̀ ni tó contest fún ayaba, ọmọ ẹrú lásánlàsán,
A slave.
ọmọ táwọn mọ̀ nílùú,
She was not even recognized in the nation.
ọmọ tí ò níran lójú àwọn ènìyàn ni o.
She had no vision. To people, she had no vision.
Lójú ènìyàn.
She had no future.
Èèyàn mi kan ó ń béèrè, ọ̀rẹ́ brọ́dà mi, ọ̀rẹ́ honourable mi bọ́ ẹ̀gbọ́n mi, ó ń béèrè, ó ní pé ṣe láì súnmọ́ àwọn ènìyàn yẹn ṣá pé ó possible kéèyàn ó da nǹkan láyé.
Someone was asking that without moving close to this set of people, can someone be great in life?
Mo ní one with God is a majority.
Tó bá ti wà pẹ̀lú Ọlọ́run, ó ti ní ohun gbogbo.
Èèyàn wo làwọn Ọ̀ṣínbàjò mọ̀ nígbà tán da vice president?
Osinbajo did not know anyone before he became vice president.
Wọ́n fẹ́ máa sọ̀rọ̀ kan, mo pa lẹ́nu mọ́, mo ní irọ́ ló pa.
He was trying to say something like that. You don't know what I know.
Wọ́n pe Ọ̀ṣínbàjò kó wá ṣe Attorney General of the Lagos State.
They begged him to come and be the Attorney General of Lagos State.
Kò ń ṣòṣèlú, kò ń ṣòlóṣèlú lẹ́yìn Ọ̀ṣínbàjò.
He was not a politician. They begged him for it.
Wọ́n bẹ́ẹ̀ ni, Tinubu bẹ́ẹ̀ ni, gbogbo wọn bẹ́ẹ̀ ni.
They begged him. Tinubu begged him.
Ìgbà míì wà gan wọn lá yarí gan pé òun lọ pé gbogbo wàhálà ti pọ̀ jù.
There were times I will even leave their meeting.
Wọ́n tún máa bẹ́ẹ̀ ni.
I will tell them their problem was too much. They will have to beg him again.
Kí ló fọlọ́run yẹn pè ní?
Who do you take God for?
Ìdásí látòkè ò nílò kó mọ èèyàn kọ́lọ́run tó bẹ̀rẹ̀ ṣẹ́.
Divine intervention has nothing to do with knowledge before God answers.
Àwa ayé àwọn wo àwa iṣẹ́ amọ̀yàn ni.
Do we even know anyone?
Ṣùgbọ́n nígbà tí ìdásí látòkè bẹ̀rẹ̀
But when divine intervention started, by the special grace of God today,
pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run lónìí, ìpè yìí ti gbé many people dìde láyé.
this calling has lifted many lives.
O nílò nǹkan kan ni.
You need something, and that is divine intervention.
Ìdásí látòkè láyé ẹ nílò. Kí ni qualification tí Esther ní tó gbọ́dọ̀ fi jọba, tó gbọ́dọ̀ fi dáyàwá?
What was the qualification of Esther for her to become the queen?
Ìwé wo ló kà?
She was not educated.
Aṣọ wo ló ní tó lè fi contest?
She did not even have good clothes that for her to contest.
Bàtà wo ló ní tó lè fi contest?
She didn't have good shoes to contest.
Dá mi lóhùn, ẹrú náà pé náà.
Answer me. She was a slave girl.
Bí táwọn tó jẹ́ pé wọ́n ní gbogbo nǹkan jù lọ.
And all the ones, the others under contestants had everything.
Ọmọ ẹrú.
A slave girl.
Kí ni nǹkan, kí ni qualification?
What was her qualification?
Ẹ́sítérì ni mo ń sọ̀rọ̀ ọ̀gbà. Kí ni qualification?
I'm talking about Esther. What was her qualification?
Kí ló ní?
What did she have?
Kí ló ní?
What did she have?
Aṣọ ẹrú náà ló wọ̀ lọ síbẹ̀.
She put on the clothes of slave.
Nǹkan tẹ́gbọ́n ẹ̀ Mọ́dékáì kófo tó ń kó ẹ kófo náà ló wọ̀.
It was what her uncle gave to her that she wore.
Ẹrú náà pé.
She was a slave girl.
Ṣùgbọ́n nígbà tí ìdásí látòkè locate ẹ̀,
But when divine intervention located her, the king pointed at her.
ọba nawọ́ sí. Ọba nawọ́ gan.
The king pointed at her.
Ọmọ ẹrú lẹ fẹ́ fẹ́.
Ah, you want to marry a slave girl?
Oníkan dákẹ́ ẹnu wọn.
He said, keep quiet.
Tí mo ti na ọ̀pá àṣẹ sí, tí mo ti nawọ́ sí, ẹ ráwọn ọmọ ìjòyè ń bẹ̀.
Since I pointed my staff to her, ah, you cannot marry one of the chief's children.
Ìdásí látòkè á dẹ̀ mú kán lọ mú ọmọ tó jẹ́ pé inú oko náà wà, inú oko burúkú.
Divine intervention will make someone to go to the, will make a rich man will just walk and just meet a rich man.
Á dẹ̀ mú kí olówó kó lọ sí, á kàn mú kí, á kàn mú kó rìn pàdé olówó. Ọmọ olówó á dẹ̀ dúró tipẹ́ ẹni tó ń fẹ́ fẹ́ ni.
And the rich guy will say, this is the person I want to marry.
Á dẹ̀ mú wá sí ilé ìyá ẹ̀.
I will bring her from the village to the city.
Ìyàwó mi lélẹ̀.
That is the girl I want to marry.
Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn.
This is the person I want to marry.
Àwọn òbí àní ṣé kò sọmọ olówó bí ẹgbẹ́ wa ń bẹ̀?
The parents will ask, don't you have girls to marry?
No.
She will say, no, it's none of my business.
Kò kàn mí. Àá. Ibo nìran tiẹ̀?
You are from who? You are from what generation?
Wọn ò níran.
Who is your father?
Iṣẹ́ wo ni bàbá ẹ̀ ń ṣe?
What do your father do for a living?
Bàbá ẹ̀ ò tún ṣàgbẹ̀ gan kó tún lówó àgbẹ̀, àwọn àgbẹ̀ hẹ́rẹ́hẹ́rẹ́, àgbẹ̀ tí ò lè tó yẹ pé wọn tó yẹ pé kankan fi bọ́ ẹnu ara wọn ni.
Your father is not even just a peasant farmer.
Mo ti rí ẹni tó jẹ́ wípé ẹ̀yìn báyìí, ta ló mọ nǹkan tó ń pè ní ẹkù? Mo mọ̀ pé àwọn ìyá wa máa mọ̀.
Who knows where they make palm oil?
Àwọn ìyá wa náà máa mọ̀. Ẹ̀hẹ́, ẹkù nínú ẹkù.
Where they make palm oil?
Bẹ́ẹ̀ ni wọ́n lọ, bẹ́ẹ̀ wọ́n ẹni olówó, ọmọ olówó yẹn sin ọ̀rẹ́ ẹ̀ lọ sí ilé ni. Ó kàn lọ.
The rich guy just followed the friend and saw the girl where she was making palm oil.
Ó dẹ̀ rí ọmọ tó jẹ́ pé ó tó ń tẹ ẹ̀yìn nínú ẹkù.
She was stamping on palm kernels.
Ó dẹ̀ sọ fọ́rẹ́ ẹ̀ pé ah, òun dẹ̀ láìkí ọmọbìnrin yìí.
And told the friend, I like this girl.
Ọ̀rẹ́ ẹ̀ ní màmá fẹ́ràn ìfẹ́kùfẹ́.
Ah, the friend said, don't say nonsense, so don't try it.
Ah, ẹ màmá try ẹ.
Ah, don't try it.
Pé òun fẹ́ràn ẹsẹ̀.
He said, I love her.
Ó dẹ̀ pé
He called her.
pẹ̀lú jean tẹ́ni ẹ̀ dé ọmọ olówó gidi ni.
With the way he was well dressed.
Ìyẹn dẹ̀ sọ pé ṣe fẹ́ repo ni.
I said, sir, do you want to buy palm oil?
Òun ò repo.
I'm not buying palm oil.
Mo fẹ́ràn ẹ.
I like you.
Mo fẹ́ fẹ́ ẹ.
I want to marry you.
Ìdásí látòkè ni.
Divine intervention.
Eré náà pé ọ̀rẹ́ ẹ̀ gan káwọ́ mẹ́yọ.
They thought it was a joke. The friend was even looking at him from afar.
Òun wò bá kò ṣe.
Ah, is this guy sane?
Ó lẹ́yìn tó máa fẹ́ nìyẹn sẹ́.
He said, that's the person I want to marry.
Ó dẹ̀ fún ládírẹ́sì.
And he gave her the address
Ó ní kó wá bá ń lẹ́kọ̀ọ́.
and said, come and meet me in Lagos.
Ìyá ẹ̀ rò pé bóyá àwọn gbọ́mọgbọ́mọ ni.
And the mother thought they were kidnappers.
Kì í ṣayé ìgbà tí sẹ́ẹ̀tì wà o.
Not during the time where we have
Ìdásí látòkè.
divine intervention.
Nígbà tó dẹ̀ máa dé ilé àwọn ọmọ olówó, ẹ̀rù bà.
And by the time she got to the rich guy's house,
Ọmọ secondary school, nígbà tán gbọ́ òyìnbó ẹnu ẹ̀ náà tán rí pé hey, bẹ́ẹ̀ inú igbó ni wọ́n ń gbé.
when they listened to the way she was speaking English, they were living in the hut.
Inú abà kò sẹ́ àwọn tán mọ abà wọn kì í rẹ́ abà.
They were living in the hut.
Bẹ́ẹ̀ ni nígbà tán dẹ̀ wọ́n máa wo ibẹ̀, wọ́n rí pé ah, bàbá ọkọ, bàbá olówó àti ìyá olówó dẹ̀ wojú ara
They were surprised. The parents of the boy said, they looked at each other.
àwọn yẹn náà dẹ̀ ń gbọ̀n, wọ́n ń wò báyìí.
And they too were shaking.
Bàbá àti ìyá wọn yẹn ń wò báyìí.
The parents of the girl were just shaking. They were afraid.
Ọmọdé yarí òní má pè é ní bàbá àti àwọn kì í ṣe Ọlọ́run olówó ní ọdún.
They say, ah, sir, no, we that's the person I want to marry.
Tó mo fẹ́ fẹ́ tèmi nìyẹn.
Don't disturb me.
Nígbà tó ti sọ pé ẹni tó fẹ́ fẹ́ àrùn.
Since you have refused, he said that's the person you want to marry.
Ìdásí látòkè.
Divine intervention.
Á dẹ̀ rẹni tó dẹ̀ beautiful, tó dáa bí ẹgbin.
And you see someone that is very beautiful, very, very beautiful, spotless.
Ọkùnrin á dẹ̀ máa kó kóńdò bò
And you see the husband will be beating her, beating her all the time, will be beating her.
ní gbogbo ìgbà. Níbi tó dáa tó, á máa fìyà jẹ, á bọ́ sọ́wọ́ ọkùnrin burúkú.
Despite how beautiful she is, will be beating her. She will fall into the hands of wrong man.
Ẹni tí ò dẹ̀ da,
And the one that is very ugly, when there's divine intervention, the husband will be taking care of her, will cherish her.
nígbà tí ìdásí látòkè bá dẹ̀ dá sí ọ̀rọ̀, ọkọ ẹ̀ á dẹ̀ máa kó jẹ. Ayé ẹ nílò ìdásí látòkè.
Your life needs divine intervention.
Mo sọ fún ẹ pé òní mo fẹ́ lò gbogbo ọdún tó kù.
I told you that's what we are going to use for the If you can say amen on your seat,
Bí ìwọ bá lè rí àmì ṣe lórí ìjókòó ẹ, ẹni tó rán mi máa dá sí ọ̀rọ̀ ẹ látòkè.
the one that sent me will intervene in your case.
Kábíyèsí, ọmọ mi kan ló ń sọ̀rọ̀ ní ọdún díẹ̀ sẹ́yìn.
One of my children said few years back
Ó níyàwó Àgàgù ò fine.
that Agagu's wife is not fine.
Ó ní makeup ló
That even with the makeup self.
Mo ní lọ sọ létí ẹ̀.
I said, go and say it to her hands that she's not fine.
Tó o bá ti tó o bá ti lọ ẹ̀wọ̀n,
If you not go to jail, you that you are beautiful, that you are very pretty, spotless,
ìwọ tó o fine, tó o dá lọ́mọ obìnrin, ò rí first lady ṣe.
you are not a first lady.
Ó sọ pé kò fine.
But you are saying she's ugly.
Kì í ṣe fineness or handsomeness lọ́lọ́run fi ń dá sí ọ̀rọ̀ ayé yàn látòkè.
It's not about how beautiful or how handsome you are that God make God to intervene in your case.
Tí o bá ti rí ìdásí látòkè gbà,
When you obtain divine intervention,
ohun gbogbo yí padà.
everything will change.
Ó máa rí ìdásí látòkè gbà.
You will obtain divine intervention.
Adágún omi yẹn wà ń bẹ̀.
The porch was there.
Nígbà mìíràn wà,
There are times,
wọ́n máa ń sọ ní gbogbo ìgbà, ó níbi tí ìrànlọ́wọ́ ènìyàn dé.
I do say it all the time, there is a limit to human help.
Nígbà tí ìdásí látòkè bá bẹ̀rẹ̀,
But when divine intervention starts,
wàá kọjá àwọn tó ń wò bí Ọlọ́run nílé bàbá àtìyá.
you overtake all those you are seeing as God in your father's household.
Mo máa sọ àwọn tí mo ń wò bí Ọlọ́run nígbà kan nílùú wa.
I do say there are some people that I see as gods in our hometown.
Tó wáyé pé bàbá wà láyé ni àníjọ wọ́n bí níbo àwọn gan wọn á máa wo èmi gan bí Ọlọ́run.
If my father was alive, they would have been looking at me as God too.
Ṣùgbọ́n lénìí,
But today,
wọn ò jẹ́ nǹkan kan mọ́.
they are nobody.
Brother mi wà mí ọ̀nà rẹ̀ bọ̀ nígbà tí à ń sọ̀rọ̀, mo ní ah, mo ní ṣe believe ẹ̀, ó nígbà mélòó lowó fi ń tán, lówó ìpẹ́ tán.
My brother is here. I said, do you believe that? Oh, when do you exhaust money?
Ọmọ ẹni tí àwọn ọmọ ẹni tí mo ń wò bí Ọlọ́run nígbà yẹn, òní regent, òun ló sì wà ń regent lọ́wọ́lọ́wọ́.
Minutes you have exhausted. The person I was looking at was still the regent.
Ìgbà tó gbọ́n mi ẹ̀gbọ́n mi ní pé bọ́n fún gan 20,000 gan pé náà àdúgbò, mo ní wá.
My brother said, even if you give the person 20,000, you'll be happy. I said, what?
Ẹ̀gbọ́n ìgbà yẹn
But then,
máa ń wò wọ́n bí Ọlọ́run.
I see them as God.
Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run lé.
But by the special grace of God today,
Wọ́n bá ní ìwà ara lé bàbá ẹ̀, mo kàn fi sọ̀rọ̀ ní mi ìlera tó ló ti dá old house, ó ti dá old building.
I cannot even buy the house. If they ask me to come and buy it, I can't buy it because the new
Tí ìdásí látòkè bá bẹ̀rẹ̀, àwọn tó ti kọjá ẹ̀ tó ń wò bí Ọlọ́run lọ́ọ̀kan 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 lọ́ọ̀kan,
when divine intervention starts, all those who have gone before you and you see afar off, you overtake them.
wàá dẹ̀ kọjá wọn. Wàá kọjá wọn pátápátá.
You will overtake them, and they will bow to you.
Débi tó jẹ́ pé wọ́n á tún wárí fún ẹ wá. Tẹ̀síwájú.
Nínú wọ̀nyí ni ọ̀pọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí.
Wọ́n dùbúlẹ̀ síbẹ̀.
Àwọn afọ́jú, arọ àti àwọn gbígbẹ.
Afọ́jú. Wọ́n á gbọ́. Bíbélì gan ti pé jù, afọ́jú, arọ, abirùn, àwọn tán ti gbẹ, táyé wọn ti gbẹ, iṣẹ́ wọn ti gbẹ, ọ̀nà wọn ti gbẹ, ọjọ́ ọ̀la wọn ti gbẹ dànù.
The Bible is complete. The impotent, the blind, the withered, that their life are dried up, their job, everything about them, their future had withered.
Àwọn tí wọ́n ti gbàgbé ńlùú,
The people that had been forgotten in the town, the forgotten ones are the ones there.
àwọn ẹni ìgbàgbé náà máa ń lọ bẹ̀. Àwọn táyé wọn ti finish, táyé wọn ti polólúkúmuṣu,
Ones whose life had been destroyed, that had no hope.
ibi tán ń kó wọn sí nìyẹn.
That was where they kept them.
Àpé wọ́n pe ibì kan ní àgọ́ ìrètí.
You know, there's a place called the Leprosium here in Akure.
Àwọn gbígbẹ, àwọn abirùn, fọ́jú.
The withered, the dry.
Bẹ̀sídà náà wà.
They were at Bethesda.
Wọ́n ti gbàgbé wọn.
They had been forgotten.
Àwọn ẹni ìgbàgbé.
The forgotten ones.
Bí o bá lè rí àmì méje ṣe lórí ìdìde dúró ẹ, gbogbo ẹ̀yin tí wọ́n ti gbàgbé,
If you can say seven amen on your feet, all those of you that have been forgotten, be remembered from today.
ẹ dọmọ ìrántí láti ọ̀nà.
Jókòó. Yes.
Wọ́n sì ń dúró de rírú omi.
Wọ́n dúró de rírú omi.
Nítorí áńgẹ́lì a máa dìgbà sọ̀kalẹ̀ lọ sínú adágún náà.
Lọ sínú adágún náà.
A sì máa rú omi.
A máa rú omi.
Lẹ́yìn ìgbà tí a bá ti rú omi náà tán, ẹnikẹ́ni tí ó bá kọ́ wọ inú rẹ̀ á di alára nínú àrùn karùn tí ó ní.
Tó bá tí ọkọ̀ wọnú ẹ̀ á di alára dídá ṣáṣá. Tí ó ní.
Ọkùnrin kan sì wà níbẹ̀.
Ọkùnrin kan wà ńbẹ̀.
Ẹni tí ó ní àìlera rẹ̀ ní ọdún 38.
Ọdún mélòó?
38.
38 solid years. Ní ọdún 38.
He had infirmity for 38 years.
Nígbà tí ìdásí látòkè ò bá tí ì wà,
When there is no divine intervention, sickness will dominate your life.
àìsàn á gbàjọba. Bí burúkú á gbàjọba.
Misfortune will take over.
Àìní á gbàjọba.
Lack will take over.
Èṣù á gbàjọba.
Even the devil will be the one to dominate your life.
Babaláwo á lòun lòun wà ń di ọ̀rọ̀.
The herbalist will still boast that is the one behind your
Wọ́n á máa fi ọ́ yangàn.
They will still boast that they are the ones ruling you.
Àwọn àjẹ́ ṣíun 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 wọn láwọn làwọn dè ọ́.
Even small, small witches will still boast that they have tied you.
Ṣùgbọ́n ọjọ́ tí ìdásí látòkè bá ti dé,
But the day there is divine intervention, every one of them will hide and they will surrender.
gbogbo wọn á forí pa wọ́n. Wọ́n á káwọ́ wọn sókè. Wọ́n á jáwọ́.
They will surrender.
Kí ló fi ìdásí látòkè pé?
What do you take divine intervention for?
Ìdásí látòkè mo máa ń sọ̀rọ̀ nípa ẹ̀.
I'm talking about divine intervention.
Ọkùnrin kan wà níbẹ̀ fún 38 years.
There was a man there for 38 years.
Ló fi wà nínú àìsàn.
He was sick for 38 years.
Bí Jésù ti rí i ní ìdùbúlẹ̀, ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà.
Jésù ti rí ní ìdùbúlẹ̀. Ó pẹ́ tí ogun yẹn ti dé bá ayé ẹ̀. Ó pẹ́ tí wàhálà yẹn ti wà nínú ayé ẹ̀.
He has been in that problem, in that sickness for a long time.
Ọ̀dọ̀ ẹ̀ náà lọ straight.
He went straight to him.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé ẹ̀.
I prophesy to your life.
Lórí ìjókòó ẹni kò jókòó.
On your seat as you're sitting down.
Lóṣù yìí, a máa dá sí ọ̀rọ̀ ẹ látòkè.
This month, God will intervene in your case.
Ọlọ́run tí ò kì í ṣẹgbẹ́ ènìyàn.
God that is not a respecter of man.
Ó wí fún un pé, ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí?
Ó wí fún un pé, ó fẹ́ kí a mú ọ lára dá bí?
Abirùn náà dá a lóhùn wípé, Ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni tí ìbá gbé mi sínú adágún nígbà tí a bá ń ru omi náà.
Bẹ́ẹ̀ni. Ọ̀gbẹ́ni.
Bí èmi bá ti ń bọ̀ wá, ẹlòmíràn á sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi. Jésù sì wí fún un pé, dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn. Lọ́gán, a sì mú ọkùnrin náà lára dá.
Lọ́gán. Ìdásí látòkè nìyẹn o.
That is divine intervention.
Má gbàgbé o.
Don't forget.
Àwọn kì í ṣe ònìkan ló wà ń bẹ̀ o.
He was not the only one there.
Àwọn arọ wà ń bẹ̀ o.
There were other lame people there.
Abirùn tó pọ̀ náà wà ń bẹ̀ o.
There were many impotent people.
Àwọn ẹni gbígbẹ wà ń bẹ̀ o.
The withered ones were there.
Ṣùgbọ́n ìdásí látòkè dẹ̀ fi gbogbo wọn lẹ̀.
But divine intervention left the others and went straight to him alone.
Ó dẹ̀ lọ sọ́dọ̀ òun. Ẹni tó ti wà ń bẹ̀ fún thirty eight years.
The one that had been there for 38 years.
Ìyẹn ni pé kò dáa kó sọ ìrètí nù nínú nǹkan.
That means it's not good for you to lose hope in whatever situation you are in.
Ó dẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀ tààràrà.
He went straight to him.
Ó fi àwọn tó kù sílẹ̀.
He left the others.
Ó dẹ̀ bá sọ̀rọ̀.
He spoke to him.
Mo fẹ́ ká mú ẹ lára dá. Ó ní bẹ́ẹ̀.
Do you want to be healed? He said yes.
Gbé àkéte ẹ máa lọ.
Then carry your bed, take up your bed It was not recorded that he performed any other miracle there.
Wọ́n sọ pé ó tún ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu mi ń bẹ̀ mọ́. Ó dẹ̀ bá tiẹ̀ lọ padà.
He left.
Ó dẹ̀ gbé àkéte ẹ̀.
He took his bed.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé ẹni méje.
I prophesy to seven people's life.
Ó dà sí ayé gbogbo ènìyàn tó wà níbí.
Your life, every one of you here.
Tó bá lè rí àmì méje gbélé mọ́lẹ̀ lórí ìjókòó ẹ̀ náà ni o.
You can say seven amen. On your seat.
Láti ọ̀run wá, láti òkè wá, a máa dá sí ọ̀rọ̀ ẹ̀.
From heaven. From above. God will intervene in your case.
O nílò ìdásí látòkè.
You need divine intervention.
Tó bá tí ìdásí látòkè bá ti bẹ̀rẹ̀,
Once divine intervention starts, then you being a spinster will be over.
àìrọ́kọ fẹ́ parí. Àìrọ́mọbí parí.
Your barrenness will be over.
Negative doctor reports ó dìtẹ̀ mọ́lẹ̀ látẹlẹsẹ̀.
All negative doctors' reports will vanish.
Ó dọmọ ìrántí nìyẹn.
You'll be remembered.
Ìdásí látòkè ni ò tí ì bẹ̀rẹ̀.
It's because there is no divine intervention.
Ló fi sọ pé wọn ò rántí ẹ.
That is why you complain that nobody has remembered you.
Ìdásí látòkè ni ò tí ì bẹ̀rẹ̀.
Because there is no divine intervention.
Ló sọ pé wọn fún rere lọ orí ẹ.
That is why you are saying people are not giving unto you good things.
Akúṣẹ̀ wọn ìfò rere lọ orí ẹ.
Who will give to a poor man good things?
Ṣùgbọ́n ní ọjọ́ tí ìdásí látòkè bá ti bẹ̀rẹ̀,
But the day divine intervention starts, everything will start.
ohun gbogbo bẹ̀rẹ̀ ni. Aláìsàn fún 38 years.
That was sick for 38 years.
Nígbà tí ìdásí látòkè wọlé,
But when divine intervention came in, the sickness disappeared.
àìsàn fẹsẹ̀ fẹ́. Àìsàn sọ pé báyìí mo fi ọ́ lẹ̀.
The sickness said bye bye to him.
Bẹ́ẹ̀ ni gbogbo wọn fẹ́ dànù.
Every One of them left.
Gbogbo àwọn ẹ̀mí àìsàn wọn fẹsẹ̀ fẹ́.
They ran away. The spirit of sickness all left him.
Ìgbà ọ̀tun wá bẹ̀rẹ̀.
And there was a new dawn in his life.
Ká parí, ká lọ gbàdúrà tó kù, ká lọ máa múra vigil.
Ó sì gbé àkéte rẹ̀.
Ó sì gbé àkéte rẹ̀.
Ó sì ń rìn.
Ó sì ń rìn.
Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. Nítorí náà àwọn Júù wí fún ọkùnrin náà tí a mú láradá pé ọjọ́ ìsinmi ni òní, kò tọ́ fún ọ láti gbé àkéte rẹ. Ó sì dá wọn lóhùn wípé ẹni tí ó mú mi láradá.
Kò tọ́, èṣù nìyẹn.
It is not right. It's not lawful. That's the devil.
Àwọn èṣù, àwọn èṣù, èṣù nìyẹn, kò tọ́.
It's not lawful.
So kòkó sì yarọ yẹn sí.
So they wanted him to continue in that position.
Lójọ́jọ́ ìsinmi.
That he said it was a Sabbath day.
Ọjọ́ wo ló dáa jù kéèyàn máa kọ́lọ̀ kó máa ṣiṣẹ́ ìyanu èṣù ọjọ́ ìsinmi?
Is it not on the Sabbath day that it's good for God to work the most?
Pé kò tọ́ kó dìde.
It's not lawful for you to carry your bed.
Gbogbo àwọn tó yẹ, gbogbo àwọn tó ń sọ pé kò tọ́ káyé ẹ̀ kó dáa.
All those who say it is not lawful for
Gbogbo àwọn tó sọ pé kò tọ́ kó rí ẹ kó dé. Gbogbo àwọn tó sọ pé kò tọ́ kó bọ́ nínú gbèsè.
for your success to come, for you to be free from
Mo sọ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ojú máa ti gbogbo wọn.
your case will be put to shame.
Kò tọ́ kó gbé àkéte ẹ̀ láti 38 years tó ti wà nínú ìṣòro.
It is not lawful for him to carry his For 38 years I had been there for sick, for him to walk.
Kó dẹ̀ rìn. Inú tó bí wọn sí.
They were angry. They were angry that he stood up.
Ṣùgbọ́n ìdásí látòkè.
But divine intervention, whether they annoyed or not, my God has done what he wanted to do.
Wọ́n bínú o. Wọ́n bínú o. Olúwa mi mà ti ṣe ohun tó fẹ́ ṣe. Òun rí ọ̀bá pè ọ́.
Whatever they might call you, once there is divine intervention, they will be put to shame.
Tí ìdásí látòkè bá ti dé, ojú tì wọ́n ni. Ìdásí látòkè.
Divine intervention.
Ó má láìsàn. Ó fẹni tara ẹ̀ pé sílẹ̀.
He will leave the sick one. He took the sick one and left the one that had sound health.
Ṣaláìsàn ti darí one country yìí?
Has the sick one not controlled us in this nation before?
Ẹni tára ẹ̀ lé pepe ṣán pé.
And the one that is hale and hearty, very strong, is not the president.
Ìdásí látòkè.
It's divine intervention.
Dìde dúró.
Stand up.
Ẹ̀yin tí ayé yín nílò ìdásí látòkè, ẹ nawọ́ sókè.
Those of you that your life needs divine intervention should raise up your hands.
Láàrin 30 ìṣẹ́jú, ò ní fayé ẹ̀ ṣeré.
Within 30 minutes, you are not going to joke with your life.
Mo fẹ́ release ẹ kó lọ múra vigil.
I want to release you to go and prepare for the vigil.
Ìgbọràn láàbọ̀ nítumọ̀.
Partial obedience will take you nowhere.
Confirmation lórí tán sọ yẹn.
That's just a confirmation.
Aṣọ ikú. Ara ohun méje tí òróró yẹn fẹ́ ṣe.
That's part of the seven things the oil will do.
Tó bá wá wá bí tó gbọ́ báyìí tó tẹ̀lé bá ṣe ní kó.